Omega, Bàbá ìwọ lọ́pẹ́ yẹ. Alpha Omega, Jésù ọpẹ́ yẹ ọ́. Alpha Omega, Bàbá ìwọ lọ́pẹ́ yẹ. Alpha Omega, Jésù ọpẹ́ yẹ ọ́. Alpha Omega, Bàbá ìwọ lọ́pẹ́ yẹ o. Alpha Omega, Jésù ọpẹ́ yẹ ọ́. Alpha Omega, Bàbá ìwọ lọ́pẹ́ yẹ. Alpha Omega, Jésù ọpẹ́ yẹ ọ́. Alpha Omega, Ọlọ́run ìwọ la gbéga o. Alpha Omega, Jésù gbọ́pẹ́ ká ìwà o. Alpha Omega, Bàbá ìwọ lọ́pẹ́ yẹ. Alpha Omega, Jésù ọpẹ́ yẹ ọ́. Alpha Omega, ìwọ la wá fìyìn fún ọ o, fàbò rẹ lórí wa lójoojúmọ́. Alpha Omega, Bàbá ìwọ lọ́pẹ́ yẹ. Alpha Omega, Jésù ọpẹ́ yẹ ọ́. Alpha Omega, ọpẹ́ ìyìn wa rèé o, fọ́ọ̀rì rẹ wò lórí ayé wa nígbà gbogbo. Alpha Omega, Bàbá ìwọ lọ́pẹ́ yẹ. Alpha Omega, Jésù ọpẹ́ yẹ ọ́. Alpha Omega, ògo ìyìn ọlá ní fún ọ o, fún oṣù kìíní tó mú wa jáde láyọ̀ o. Alpha Omega, Bàbá ìwọ lọ́pẹ́ yẹ. Alpha Omega, Jésù ọpẹ́ yẹ ọ́. Alpha Omega, àwa jó àwa yọ̀ láti yìn ọ́ fún títóbi rẹ tó tún fi mú wa rí ọjọ́ kìíní. Alpha Omega, Bàbá ìwọ lọ́pẹ́ yẹ o. Alpha Omega, Jésù ọpẹ́ yẹ ọ́. Alpha Omega, ògo ìyìn wa rèé o, fóṣù kejì tó mú wa wọbẹ̀ ní ìdáláre. Alpha Omega, Bàbá ìwọ lọ́pẹ́ yẹ. Alpha Omega, Jésù ọpẹ́ yẹ ọ́. Gbọpẹ́ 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 tí a mú wá o, àkọ́bí Ọlọ́run wa Jésù, gbọpẹ́ tá a mú wá. Gbọpẹ́ tí a mú wá o, àkọ́bí Ọlọ́run wa Jésù, gbọpẹ́ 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 wá o, ọba rere, ọba àrà, àkọ́bí Ọlọ́run wa Jésù, tẹ́wọ́ gbọpẹ́ wá o. Gbọpẹ́ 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 tí a mú wá, àkọ́bí Ọlọ́run wa Jésù, tẹ́pẹ́ tá a mú wá. Mi ò mọ̀dí tó fi fẹ́ràn mi. Mi ò mọ̀dí tó fi fẹ́ràn mi. Mi ò mọ̀, mi ò mọ̀, mi ò mọ̀ rárá. Ó sáré pé Jésù fẹ́ràn mi. Mi ò mọ̀dí tó fi fẹ́ràn mi. Mi ò mọ̀dí tó fi fẹ́ràn mi. Mi ò mọ̀, mi ò mọ̀, mi ò mọ̀ rárá. Mo sáré pé Jésù fẹ́ràn mi. Èmi wá títí mi ò mọ̀ rí o. Ìdí tó fi fẹ́ràn mi tó yẹn. Mo wá títí mi ò rí o. Ìdí tó fi fífẹ́ bá mi ṣe. Mi ò mọ̀, mi ò mọ̀, mi ò mọ̀ rárá o. Mo sáré pé Jésù fẹ́ràn mi. Ó fẹ́ràn mi, ìdí tó fi fẹ́ràn mi. Mi ò mọ̀ o, ìdí tó fi fẹ́ràn mi. Mi ò mọ̀, mi ò mọ̀, mi ò mọ̀ rárá o. Mo sáré pé Jésù fẹ́ràn mi.
Púpọ̀ nítorí tèmi kò sùn kò mọ̀ wò. Ó fẹ́ràn mi ní púpọ̀. Mo jàre mo jẹ̀bi, ó ń jà fún mi. Ó fẹ́ràn mi púpọ̀. Kò wo tẹ̀ṣẹ̀ mi láti ṣe mí lógo. Ó fẹ́ràn mi púpọ̀. Kò wo tiwa mi láti gbà mí là ó. Mi ò mọ̀, mi ò mọ̀, mi ò mọ̀ rárá o. Mo sáré pé Jésù fẹ́ràn mi. Ó fẹ́ràn mi, ọmọ jí fi fẹ́ràn mi. Mo wà mi ò rí o, ó fi fẹ́ràn mi. Mi ò mọ̀, mi ò mọ̀, mi ò mọ̀. Mo sáré pé Jésù fẹ́ràn mi. Ó fẹ́ mi, ó fẹ́ mi yéye. Ó pẹ́ tí mo ti mọ̀ pé ó fẹ́ mi o.
Ó fẹ́ mi.
Ó fẹ́ mi, ó fẹ́ mi o.
Ó fẹ́ mi. Ó fẹ́ mi o.
Ó fẹ́ mi, ó fẹ́ mi púpọ̀. Ó dá mi lójú wípé ó fẹ́ mi o.
Ó fẹ́ mi.
Ó fẹ́ mi.
Ó fẹ́ mi.
Ó pẹ́ tí mo ti mọ̀ ó fẹ́ mi. Ó fẹ́ mi, ó dára sí mi. Ó fẹ́ mi, ó bùkún mi o. Ó fẹ́ mi, ó ṣọ̀nà mi níre. Ó pẹ́ tí mo ti mọ̀ pé ó fẹ́ mi o.
Ó fẹ́ mi.
Ó fẹ́ mi, ó fẹ́ mi, ó pẹ́ tí mo ti ó fẹ́ mi o. Èmi kò ní ṣàìṣọpẹ́. Èmi kò ní ṣàìṣọpẹ́. Fóore tí Jésù ṣe fún mi. Èmi kò ní ṣàìṣọpẹ́. Ọpẹ́ o, èmi kò ní ṣàìṣọpẹ́. Èmi kò ní ṣàìṣọpẹ́. Fóore tí Jésù ṣe fún mi. Èmi kò lè ṣàìṣọpẹ́. Àánú rẹ̀ láyé mi kò sí kúrò rárá. Oore rẹ̀ láyé mi nígbà gbogbo ó fọ́ ayé síbẹ̀. Ọpẹ́ mi rèé, mi kò ní ṣàìṣọpẹ́. Ọpẹ́ ńlá, ọpẹ́ tó ga, oore tí ṣe fún mi, èmi kò lè ṣàìṣọpẹ́. Òtítọ́ rẹ̀ ló dá mi sí, ọ̀rọ̀ rẹ̀ ló gbé mi ró. Mo yàn sọ́tún sósì nígbà gbogbo nípa agbára rẹ̀ ni ó ṣe bàbá èmi kò
Lè ṣàìṣọpẹ́.
Ọpẹ́ o, èmi kò ọba mímọ́, oore tí Jésù ṣe fún mi, èmi kò lè ṣàìṣọpẹ́. Ìrìn àjò sókè ní òun ló mú wa làjà. Ọgbọ́n ìmọ̀ òye mi kọ́, àánú òtítọ́ rẹ̀ ló ṣe ò ọpẹ́ bàbá. Etí lèmi ò mọ ìyọ́ ayé ayé wo.
Jésù ṣe fún mi, èmi kò lè ṣàìṣọpẹ́. Ogun dìde lọ́tún, ogun dìde lósì, ogun dìde níwájú lẹ́yìn, Ọlọ́run ló kó mi yọ. Ó ṣé o, èmi kò lè ṣàìṣọpẹ́. Èmi kò lè ṣàìṣọpẹ́. Oore tí Jésù ṣe fún mi, èmi kò lè ṣàìṣọpẹ́. Ohun tèmi jẹ́ o, tó ṣara mi lóore. Àwọn kan jẹ́ wọ́n sì dálásán nínú àjò ayé yìí ni. Ó ṣé bàbá, èmi kò lè ṣàìṣọpẹ́ o, èmi kò lè ṣàìṣọpẹ́. Oore tí Jésù ṣe fún mi, èmi kò lè ṣàìṣọpẹ́. Mo mú mo yin Ọlọ́run. Omi kan náà làwọn kan mú tí wọ́n dèrò ọsibítù, wọn kò padà wálé mọ́ o. Oore ńlá lọ́lọ́run ṣe fún, oore ńlá ló ṣe fún mi. Àánú ńlá ni mo rí gbà o, oore tí Jésù ṣe fún mi, èmi kò lè ṣàìṣọpẹ́. Àwọn kan ti fò lọ, àwọn kan ti rìn lọ, a kò mọ ohun tó ṣẹlẹ̀ sí wọn. Èmi wà láyọ̀ àlàáfíà, agbára mi kọ́ o. Àánú Ọlọ́run ni. Oore ọ̀fẹ́ Ọlọ́run ni. Oore tí Jésù ṣe fún mi, èmi kò lè ṣàìṣọpẹ́. Ẹni tó tó mi ti kú. Ẹni tí ó tó mi ti kú. Àwọn tájẹ̀rọ̀ púpọ̀ ti kú. Àánú ló fi dá mi sí o, ògo ni fún ọ. Ìsànjú àwọn yẹn lọ. Ta ni mo jẹ́ o? Tí Jésù ṣe fún mi, èmi kò lè ṣàìṣọpẹ́. Títí láíláí lọ́pẹ́ mi lọ́dọ̀ rẹ. Títí láíláí lọ́pẹ́ mi lọ́dọ̀ rẹ. Títí láíláí lọ́pẹ́ mi lọ́dọ̀ rẹ. Lọ́pẹ́ mi lọ́dọ̀ rẹ. Lọ́pẹ́ mi lọ́dọ̀ rẹ. Lọ́pẹ́ mi lọ́dọ̀ rẹ. Ọba ayérayé. Ọlọ́run òtítọ́. Ọlọ́run òdodo. Títí láíláí. Títí láíláí. Títí láíláí. Títí láíláí. Lọ́pẹ́ mi lọ́dọ̀ rẹ. Títí ayé lèmi ó mọ yìn ọ́. Títí ayé lèmi ó mọ gbé ọ ga o. Títí ayé lèmi ó mọ fògo fún ọ. Lèmi ó mọ yìn ọ́. Lèmi ó mọ yìn ọ́. Ọlọ́run òtítọ́. Ọba ayérayé o. Ọba wí mọ́ yọ òun láyé. Ọpẹ́ mi lọ́dọ̀ rẹ, lọ́pẹ́ mi lọ́dọ̀ rẹ.
Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ. Ìwọ tó fọwọ́ agbára rẹ mú mi rìnrìn àjò oṣù kìíní jáde àtàlàfíà. Ìwọ tó fọwọ́ agbára rẹ mú mi wọnú oṣù kejì ní àtàlàfíà. Ìwọ tó tún ti bẹ̀rẹ̀ sí fáyé mi dára rere nínú oṣù kejì ní àtàlàfíà. Ìwọ tó sì mú mi ṣe rere ní gbogbo ìrìn àjò oṣù kejì, mo mọ rírì rẹ, mo sọ wípé o ṣé. Àdúrà ọpẹ́ rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ọba ayérayé, bàbá, ọmọ, ẹ̀mí mímọ́, mo dá gbogbo ògo ìyìn ọlá padà sọ́dọ̀ rẹ, mo sọ wípé o ṣé. Ìwọ tó fi ọwọ́ agbára ńlá rẹ tó fi mú mi rin gbogbo ìrìn àjò oṣù kìíní jáde àtàlàfíà. Ọwọ́ agbára ńlá rẹ tó tóbi àti àánú àti oore-ọ̀fẹ́ tó ga tó tóbi ọjọ́ ònàgbẹ́ tó lórí wọn ló tún fi mú mi jáde nínú oṣù kìíní ní àtàlàfíà. Ìwọ tún ṣàṣegbàyọ̀ nínú ayé mi nípa agbára àti àṣẹ rẹ, nípa bíbẹ̀rẹ̀ ìrìn àjò tuntun mìíràn pẹ̀lú mi nínú oṣù kejì ní àtàlàfíà. Ọwọ́ agbára ńlá rẹ ni ló tún fi bá mi ṣe nínú oṣù kejì yìí tí a wà ní àtàlàfíà. Bẹ́ẹ̀ gẹ́gẹ́ nípa agbára àti àṣẹ tó wá agbára ńlá rẹ, nípa àánú àti oore-ọ̀fẹ́ rẹ, ìwọ ó tún mú mi ṣe rere lọ́pọ̀lọpọ̀ nínú àjò oṣù kejì ní àtàlàfíà. Bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, mo sọ wípé o ṣé. Mo dá gbogbo ìyìn padà sọ́dọ̀ rẹ, mo sọ wípé o ṣé. Mo júbà rẹ, mo ṣe ọ̀nà àwọn ọba. Ògo ní forúkọ rẹ bàbá, ògo ní forúkọ rẹ ọmọ, ògo ní forúkọ rẹ ẹ̀mí mímọ́. Atóbi jù, ògo mo júbà rẹ, mo yàn lógo. Atóbi jù, mo gbórúkọ rẹ ga, mo fipá àti ògo forúkọ rẹ. Mo sọ pé kábíyèsí kò sí ọba àwọn ọba, Olúwa àwọn olúwa, Ọlọ́run àwọn ọlọ́run. Gba gbogbo ògo, Olúwa gba gbogbo ìyìn, Olúwa gba gbogbo ògo, Olúwa gba gbogbo ìyìn fún àrà rere ayọ̀ tuntun mìíràn tó tún ti bẹ̀rẹ̀ nínú àjọ ọdún oṣù kejì yìí ní ayọ̀ àti àlàáfíà nínú ayé mi ló gbó ṣe tèmi. Bàbá, fún agbára ọ̀tun àti àṣẹ àti náà mímọ́ rẹ̀ tí ó tún sọ̀kalẹ̀ ní ọ̀tun àì láti mọ̀ fi tóbi agbára wà láàyè rẹ̀ ọ̀nà gbogbo nínú oṣù kejì ní àtàlàáfíà. Ó ṣé bàbá fún gbogbo oṣù kejì tí wọ́n ti yà sí mọ́ pátá, fún ògo àti inú ògo rẹ̀ nínú ayé ẹnì kọ̀ọ̀kan wa. Ògo ní forúkọ rẹ̀ bàbá, ògo ní forúkọ rẹ̀ ọmọ, ògo ní forúkọ rẹ̀ mímọ́. Mẹ́ta kò gba ọpẹ́ àti ìyìn tí ṣe dídá mọ̀ ìyàn láti mọ orúkọ rẹ̀ ga. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. À ń kà nínú ìwé ọ̀rọ̀ Ọlọ́run, ìwé Ẹ́kísódù orí 18, a ka ẹsẹ̀ 9 dé ẹsẹ̀ 11 rẹ̀. Ẹ́kísódù orí 18, ẹsẹ̀ 9 dé 11. Jẹ́tírò sì yọ̀ nítorí gbogbo oore tí Olúwa ti ṣe
Jẹ́tírò sì yọ̀ nítorí gbogbo ohun tí Olúwa ti ṣe fún Ísírẹ́lì,
fún Ísírẹ́lì, ẹni tí ó ti gbàlà lọ́wọ́ àwọn ará Egypt.
Ẹni tí ó ti gbà lọ́wọ́ ará Egypt.
Jẹ́tírò sì wí pé,
Jẹ́tírò sì wí pé,
olùbùkún ni Olúwa,
olùbùkún ni Olúwa,
ẹni tí ó gbà yín là lọ́wọ́ àwọn ará Egypt
ẹni tí ó gbà yín là lọ́wọ́ àwọn ará Egypt àti lọ́wọ́ Fáráò,
àti lọ́wọ́ Fáráò, ẹni tí ó gba àwọn èèyàn là lọ́wọ́ àwọn ará Egypt.
Ẹni tí ó gba àwọn èèyàn là lọ́wọ́ àwọn ará Egypt.
Mo mọ̀ nísinsìnyí pé
Mo mọ̀ nísinsìnyí pé
Olúwa tóbi ju gbogbo òrìṣà lọ.
Olúwa tóbi ju gbogbo òrìṣà lọ.
Nítòótọ́ nínú ọ̀ràn
Nítòótọ́ nínú ọ̀rọ̀
tí wọ́n ti ṣe féfé sí wọn.
tí wọ́n ti ṣe féfé sí wọn.
Èmi mọ̀ lóore o, lèmi ṣe yìn ọ́ Ọlọ́run. Orí ọ̀rọ̀ wa fún àwọn ìyìn ọjọ́ mẹ́ta tí ó bẹ̀rẹ̀ oṣù yìí. Èmi mọ̀ lóore Ọlọ́run, lèmi ṣe yìn ọ́. Èmi mọ̀ lóore Ọlọ́run, lèmi ṣe yìn ọ́. Èmi ó sì mọ̀ yìn ọ́ títí láéláé. Ṣé ìwọ náà mọ̀ lóore? Tó bá mọ̀ lóore, ẹ jẹ́ wípé ó yẹ kí ìwọ náà kó lè fi ìgboyà sọ fún Ọlọ́run wípé èmi mọ̀ lóore o, lèmi ṣe yìn ọ́, èmi ó sì mọ̀ yìn ọ́ títí láéláé. Kí ni tó mọ̀ lóore? Kí ni tèmi mọ̀ lóore? Èmi mọ̀ lóore wípé number one, Ọlọ́run lẹni tí ó gbà mí là nínú ìrìnàjò oṣù kìíní. Mo mọ̀ lóore wípé Ọlọ́run lẹni tó ń gbà mí là láti ìpìlẹ̀ àìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ ayé mi wá. Kó tó di pé mo dé inú oyún tí mo, àtàkókò tí mo tún fi dé inú oyún, àtàkókò tí mo lò ní oyún, nígbà tí mo tún kò ní oyún tí mo tún wá sínú ayé, àti tí ó tún fi di àkókò wọ̀nyí, Ọlọ́run lẹni tí ó ń gbà mí là. So mo mọ̀ gbogbo nǹkan wọ̀nyí ní oore. Nítorí wípé kí ni tí ó bá sí Ọlọ́run ni, ta lẹni náà tó tó gbà ní? Ẹ̀gbọ́n tí Jẹ́tírò sọ ni. Lẹ́yìn ìgbà tí Mósè ti ròyìn ohun gbogbo tí Ọlọ́run ṣe nínú ìrìnàjò nínú ayé wọn nípa bí ó ṣe mú wọn jáde kúrò nílẹ̀ Egypt, olóko ẹrú. Jẹ́tírò wá wò ó ní lóòótọ́ àti lódodo. Gbogbo ẹ̀ bẹ́ẹ̀ ti pé Jẹ́tírò sì yọ̀ nítorí gbogbo oore tí Ọlọ́run ṣe. Jẹ́tírò wá wò wípé kò sí ohun tó kù ju pé kí ènìyàn kó wọ́n yọ̀ níwájú Ọlọ́run, kó wọ́n fi ayọ̀ rẹ̀ hàn láti jẹ́ kó di mímọ̀ fún Ọlọ́run wípé òun mọ rírì rẹ̀ àti títóbi rẹ̀ nípa iṣẹ́ tó ṣe, nípa gbígba àwọn ènìyàn rẹ̀ Là kúrò lóko ẹrú, nígbà gbígbà àwọn ènìyàn rẹ̀ là kúrò lọ́wọ́ Fáráò àti gbogbo àwọn ará Egypt, èyí tí wọ́n fara ni wọ́n, tí wọ́n mú wọn sí, tí wọ́n dè wọ́n pápá, àyìn tí wọ́n fi tí wọ́n pọn wọn lójú lọ́pọ̀lọpọ̀, tí wọ́n febi pa wọ́n, tí wọ́n dá wọn lóró. So Jethro wá yọ̀ níwájú Ọlọ́run. Ìtọ́yẹ fún èmi àti ẹni láti ṣe kíni? Láti mọ yọ̀ níwájú Ọlọ́run, láti mọ fi ògo àti fún Ọlọ́run, láti mọ fi ìyìn àtọpẹ́ fún Ọlọ́run, láti dárayá níwájú Ọlọ́run, láti gbórúkọ rẹ̀ ga nínú ijó, orin, ìyìn àti ọpẹ́ wa. Nítorí pé kíni? Ọlọ́run ṣòun lánàá ayé wa. Gbọ́, tí ó bá sí ti Ọlọ́run ni, ìrìn àjò oṣù kìíní yẹn kò dá mi lójú pé ẹnì kankan nínú wa lè jáde nínú rẹ̀. Nítorí wípé kí ni? Ìgbógun àwọn ìka ènìyàn, àwọn abọ̀rìṣà, àwọn ẹni búburú ni, àwọn ẹni bí ni, àwọn Sátánì àtàrí kékeré ni, kì í ṣe kékeré. So tí ó bá sí tọlọ́run ni, kò sí àní-àní tàbí ṣùgbọ́n a kò lè jáde. Ọlọ́run ló kó èmi àti ẹ yọ, Ọlọ́run ló mú wa borí. Ìkíni àwọn nǹkan tó ọmọ tí wọ́n ṣe lẹ́yìn rẹ̀? Ibo lọmọ tí wọ́n ti kóra wọn jọ nítorí títí ẹ? Àwọn wo lọmọ tí wọ́n kóra wọn jọ nítorí títí ẹ? O ò lè mọ̀ wọn, èmi náà ò lè mọ àwọn títí mi, ṣùgbọ́n àwọn kan wà tí wọ́n kóra wọn jọ ní ti bí nítorí títí ẹ, nítorí títí mi, tẹ́ pé tọ̀sán tòru kó o sùn wọ́n owó, tẹ́ pé wọ́n ṣe ń sá sọ̀tún ni wọ́n sá sókè sálẹ̀ ní ìrètí wípé kí ni? Àníkáwọ̀ ba ayé mi jẹ́, àníkáwọ̀ ba ayé rẹ jẹ́, àníkáwọ̀ mọ́ wálẹ̀, àníkáwọ̀ mú mi wálẹ̀. Ṣùgbọ́n ibi tí ń sìn bẹ́ẹ̀, Ọlọ́run wà níbẹ̀. Ibi tójú mi ò tó, ojú Ọlọ́run tó. Ìdí rèé tó fi jẹ́ pé kí ni? Mo jẹ́ aṣẹ́gun tó la oṣù kìíní já, mo jẹ́ aṣẹ́gun tó la 2023 já, tó tún fi wọnú 2024, tó tún fi kó nínú oṣù kìíní bọ́ sínú oṣù kejì. Tí ó bá sí ti Ọlọ́run ni, kò ṣeé ṣe. So ó yẹ kó lè mọ̀ lóore, ó yẹ kí lè mọ̀ lóore ohun tọ́lọ́run ṣe nínú ayé mi. Ọlọ́run ọba tó gba èmi àti ẹ̀ là kó lọ́wọ́ àwọn ìka ènìyàn, Sátánì àtàríkiri àtàwọn ibi gbogbo, kó lọ gbogbo tí ń ṣe ìpọ́njú. Ó àwọn kan tí ẹ̀ máa ń sọ ní kíní kan bọ̀ ìwọ̀ bó tọ́ níbi irọ́ ni o, wípé kí ni? Oṣù kìíní, oṣù tí máa ń le kókókókó ni, wípé gbogbo nǹkan máa ń dó gbẹ̀ngbẹ̀ng. Kí lóde tó fi rí bẹ́ẹ̀? Dìsìn mọ̀ sí ìwádìí èyí tí mọ̀, ṣùgbọ́n gbogbo yẹn ni máa ń sọ̀rọ̀ yẹn wípé oṣù kìíní oṣù kan tó le ni, bẹ́ẹ̀ náà ni oṣù kejì. Ṣùgbọ́n fèmí àti ẹ, bí àwọn èèyàn ṣe ń pariwo pé oṣù kìíní yẹn le tó, sọ̀tọ̀ ọdún jẹjẹ bọ̀ èyí mọ́ títí ẹ, ṣùgbọ́n mo dá gbogbo ògo padà sọ́dọ̀ Ọlọ́run. Èyí tọrọ oúnjẹ jẹ, èyí sì gbọ́ pé ìdílé mi náà tọrọ oúnjẹ jẹ. Agbára Ọlọ́run ni, kì í sọgbọ́n, kì í ṣèmọ̀, kì í ṣòye mi. Ó jọ pé àmọye ìgbà tó yẹ pé kan kọ́ ìrírí yẹn kí mi káàárọ̀ gẹ́gẹ́ bíi pé sọ pé kí wọ́n á bẹ̀ mí wò wípé kí ni mò ń tà àbí kí ni iṣẹ́ tí mò ń ṣe. Ṣùgbọ́n Ọlọ́run fi títóbi agbára rẹ̀ débi wípé èyí tọrọ oúnjẹ, ìdílé mi náà tọrọ oúnjẹ. So tí ó bá sí ti Ọlọ́run, sọ fún mi bó ní ilé ìṣeré ṣe ṣe. Ọlọ́run ló kọ́ èmi àti ẹ yọ. So mọ lóore láti lè fi ayọ̀ àti dídùn yìn Ọlọ́run lógo. Mo tún tẹnu mọ́ nítorí pé mo mọ̀ pé ẹ̀yin tí ọkàn yín gbọgbẹ́ jù, òun ni kíni? Ẹ̀yin tẹ́ wà ní dùbúlẹ̀ àìsàn, ẹ̀yin tẹ́ wà tẹ́ ń retí ohun rere kan tó yẹ pé àwọn èèyàn fi ń pẹ́ ló ti ń gbomijé lójú lójoojúmọ́. Onírúurú ní ìṣòro ẹnìkọ̀ọ̀kan tó lágbára. Àwọn tí wọ́n wà ní dùbúlẹ̀ àìsàn tuntun, àwọn kan tiẹ̀ wà tẹ́ pé tuntun wọn ò sí ní dùbúlẹ̀ àìsàn, ṣùgbọ́n tí dojúkọ wọn burú ju ẹni tó wà ní dùbúlẹ̀ àìsàn lọ. Wo, mo fẹ́ kó yí ọ dájú wípé kíni? Ó yẹ kó mọ̀ lóore wípé ohun tí ń pọ́n lójú yẹn, tí ń gbomijé lójú rẹ yẹn, ohun tó jẹ́ ẹ̀dùn ọkàn fún ẹ, tí ń dùn ọ kíkan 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 yẹn, tẹ́ pé gbogbo àárẹ̀ mú ọ yẹn, gbọ́ mi, Ọlọ́run mọ̀ sí, Ọlọ́run ṣe ọ́ lóore ni, Ọlọ́run ní gbà ọ́. Tí ẹ bá ṣe bẹ́ẹ̀ ni, sóde ohun tí wọ́n fi ń pọ́n lójú yẹn, kì í ṣe pé wọ́n fi pọ́n lójú, wọ́n fi pa ọ̀run ni. Ìwọ tí wọ́n dá dùbúlẹ̀ nínú àìsàn yẹn, wò ó, wọ́n fẹ́ pa ọ̀run ni, Ọlọ́run ni ọ̀jẹ̀ o. Ọlọ́run sì mọ tí ń ṣe tó yẹ pé tìsín kò tí ì gbé ọ dìde nínú àkéte àìsàn yẹn. Ọlọ́run mọ tí ń ṣe tó jẹ́ pé tìsín kò tí ì mú kí ohun tí wọ́n fi ń pa lójú yẹn kókò ní ayé rẹ̀. So ìwọ ni kọ́ mọ́ kọ̀ bí ara sí títí wọn, ṣùgbọ́n mọ wo Ọlọ́run Jésù Kristi aláṣepé ìgbàgbọ́ tirẹ̀, ó sì rí wípé kí ni? Wà ní èrè rẹ̀. Nítorí pé kí ni? Nǹkan kan bẹ tọ́lọ́run fẹ́ kó kíyèsí nínú ayé rẹ̀ lọ́fà tó fi gbogbo nǹkan yẹn ṣẹlẹ̀. Ogun kan bẹ tọ́lọ́run fẹ́ ṣiṣẹ́ nínú ayé rẹ̀ lọ́fà tí gbogbo nǹkan yẹn ṣẹlẹ̀. Ohun kan bẹ tọ́lọ́run fẹ́ kí iyè rẹ̀ kó ṣíṣí lọ́fà tí gbogbo nǹkan yẹn fi ṣẹlẹ̀. Ọ̀ràn kan bẹ tọ́lọ́run fẹ́ palẹ̀ wọn mọ́ kúrò lójú ọ̀nà rẹ̀ kí ògo rẹ̀ kó lè rọrùn fún láti lò ní Ọlọ́run fi ṣe gbogbo nǹkan wọ̀nyí. So fún ìdí èyí, má jẹ́ kí àwọn nǹkan wọ̀nyí kó jẹ́ ohun tí yóò mú kó nira fún ọ láti lè yin Ọlọ́run lógo. Gẹ́gẹ́ bí orí ọ̀rọ̀ wa tí a lò kọjá nínú pẹ́ẹ́n tí ń pè ìyẹn ọjọ́ méjì tó parí oṣù, kí ni tó lè dí mi láti yin Ọlọ́run lógo? Má jẹ́ kí ohun kan kó wà kó jẹ́ ọ láti yin Ọlọ́run lógo. Ìwọ tẹ́ pé kí ni wọ́n fi ọ́ ṣe yẹ̀yẹ́ wípé àgàn kíní kankan aláìrọ́mọbí, wọ́n ti ṣe tó jù bẹ́ẹ̀ lọ sí àná o, ṣùgbọ́n má gbàgbé o, lẹ́yìn ọ̀rẹ̀yìn Hánà ó jẹ́ ẹni tí ó ń kọrin débi wípé ó sọ wípé kí ni ọlọ́mọ ẹ bẹ́ẹ̀ sí pé àgàn di ẹni tí ó ní ọmọ tí ó yẹ pé ọmọ rẹ̀ sì ju tẹni tí ó ti bí igba ọmọ lọ, débi pé ẹni tó bí igba ọmọ kò sì lè sọ̀rọ̀ á mọ́ nígbà tí Hánà bímọ, nítorí pé ọmọ ẹyọ kan tí Hánà bí ó jẹ́ ọmọ ológun tẹ́ pé ògo rẹ̀ ó sì borí gbogbo àwọn ọmọ àwọn tí wọ́n ń gàn láti ẹjọ́ yìí. So mọ́ sọ lẹ́ẹ̀kan láti mọ ike kí ni ipò tó wà yẹn, tó bá jẹ́ pé Ọlọ́run ló dúró tó gbẹ́kẹ̀lé tó mú nǹkan mẹ́ tó yà kúrò lójú ọ̀nà tó lọ́run wò fún ògo tó ga tó tayọ ní nínú ayé rẹ ni. So fún ìdí èyí, mọ lóore láti yin Ọlọ́run lógo, nítorí pé Ọlọ́run ló ń gbà ó, ló ń kó ọyọ, ló ń ṣe àṣepẹ́ nínú ayé rẹ. Ọlọ́run yẹn kò sọ pé ó sùn, kò sọ pé ó rẹ̀ wọn, ó sì ṣetán, ó sì ń tẹ̀síwájú láti mọ ṣàṣepẹ́ nínú ayé rẹ. Ìwọ ni kó má jẹ́ kẹ́nikẹ́ni kan kó jẹ́ Ọlọ́run láti yin Ọlọ́run lógo, má jẹ́ kẹ́nikẹ́ni kan kó gba ayọ̀ rẹ lọ kó lọ́wọ́ rẹ. Ọgbọ́n tó lórí yẹn sọ ni, ó ní èmi ni mo ní ayọ̀ mi, ayọ̀ tí Jésù fi fún mi, Sátánì kò lè bá mi dùn rárá, Jésù ló fi fún mi. Ìwọ náà rí wípé kò sí ohun kan tó gba ayọ̀ rẹ láti lè mọ yọ̀, láti lè mọ yin Ọlọ́run lógo. Ìta ṣe sí àwọn ọmọ Ísírẹ́lì nílẹ̀ Egypt ó ju gbogbo nǹkan tí wọ́n ń dojú kọ yìí lọ, ṣùgbọ́n wọ́n kọrin ayọ̀, wọ́n kọrin ọpẹ́, nítorí pé Ọlọ́run fi títóbi àtagbára rẹ̀ hàn. Ìwọ náà kọ́ kọrin ayọ̀, kọrin ọpẹ́ sí Ọlọ́run ní òwúrọ̀ yìí. Nígbà táwọn láti lọ yin Ọlọ́run lógo, ẹsẹ̀ 11 sọ wípé mo mọ̀ nísinsìnyí pé Olúwa tóbi ju gbogbo òrìṣà lọ, nítòótọ́ nínú ọ̀ràn tí wọ́n ṣe fefe. Bí gbogbo àwọn òrìṣà Báálì, òrìṣà Egypt, bí wọ́n ṣe lágbára tó, bí wọ́n ṣe pọ̀ tó, bí wọ́n ṣe kàǹkà tó, bí wọ́n ṣe ní, bí wọ́n ṣe ń pidán tó, síbẹ̀síbẹ̀ níwájú Ọlọ́run wọ́n dòkú, wọ́n dòfo, wọ́n run dànù. Fáráò àti gbogbo agbára àti òrìṣà rẹ̀, Ọlọ́run run wọ́n run. Ọ̀rí ejò mélòó ni ó wà níwájú ejò Mósè, ìyẹn ọ̀pá Mósè? Ṣùgbọ́n ọ̀pá Mósè tó di ejò, ó sì gbé gbogbo wọn bí wọ́n ṣe pọ̀ tó. Tó túmọ̀ sí pé Ọlọ́run ju gbogbo àwọn òrìṣà yẹn lọ. Gbogbo àwọn òrìṣà wọn kò dasán dòfo. Nílẹ̀ Egypt, omi kan náà ni àwọn tí ń bẹ ní ìkẹ́ àwọn ará Egypt àti ibi táwọn ọmọ Ísírẹ́lì wà, ṣùgbọ́n agbọn ibi táwọn ọmọ Egypt wà ó di ẹ̀jẹ̀, ibi táwọn ọmọ Ísírẹ́lì wà kò di ẹ̀jẹ̀. Ọmọ ìtẹ̀mọ̀ pé omi kan ti di ẹ̀jẹ̀ gan, omi kan náà náà sì ni. Ìlú kan náà náà ní, orílẹ̀-èdè kan náà ní, agbègbè kan náà ní, kò sí àtọ̀ kankan bẹ́ẹ̀. Ṣùgbọ́n Ọlọ́run mú kílẹ̀ kó kùnkùn kó bo ibì kan mọ́lẹ̀, ìmọ́lẹ̀ sì wà ní ìkẹ́ àwọn ọmọ Ísírẹ́lì. Gbogbo ibi táwọn ọmọ Ísírẹ́lì wà, ìmọ́lẹ̀ ń bẹ bẹ́ẹ̀. Gbogbo ibi táwọn ará Egypt wà, òkùnkùn bo bẹ̀ mọ́lẹ̀. Nítorí pé kíni? Ọlọ́run ju gbogbo òrìṣà lọ. So tó bá gbàgbọ́ wípé Ọlọ́run ju gbogbo òrìṣà lọ, má jẹ́ kẹ́nikẹ́ni kó gba ayọ̀ rẹ lọ, nítorí pé Jésù ló fi fún ọ. Fún ìdí èyí, jẹ́ kí ayọ̀ rẹ kó kún láti Ọlọ́run lógo. Mọ́ lóore, tó bá mọ̀ lóore, ó rí wípé ó fi ayọ̀ àti dídùn yìn Ọlọ́run lógo. Ò ní rí náà rí gbogbo ẹ̀gàn táwọn èèyàn gọ̀, yẹ̀yẹ́ táwọn èèyàn yẹ̀ rẹ. Ò ní rí náà rí wípé ọ wà ní ìdùbúlẹ̀ àìsàn. Ò ní rí náà rí wípé kí ni ọ jẹ́ àgàn, ẹni tí ò rọ́mọ bí, táwọn èèyàn sì ń fi ọmọ pọ́n lójú. Náà, náà, ò ní rí náà rí gbogbo eléyìí. Ṣùgbọ́n tó mọ̀ rí náà rí ni wípé kí ni, ó ju gbogbo ayé, ó ju gbogbo òrìṣà lọ, ó ju gbogbo ayé, ó ju gbogbo òrìṣà lọ. Ọlọ́run tèmi ń sìn, ó ju gbogbo òrìṣà lọ. Àti wípé kí ni, ìyanu lọ́lọ́run mi, ìyanu lọ́lọ́run mi, ìyanu lọ́lọ́run mi, Ọlọ́run ayérayé. Ohun tó mọ̀ rí nígbà gbogbo nìyẹn, yóò mọ̀ fọ́ ní okun àti agbára láti mọ̀ fẹ́ yin Ọlọ́run lógo. Níbi tó ti gbé yin Ọlọ́run yẹn, ibẹ̀ ni gbogbo ogun ayé rẹ̀ yóò ti ṣe, ibẹ̀ ni èrè rẹ̀ yóò ti wọnú ayé rẹ̀, ibẹ̀ ni gbogbo àwọn tí wọ́n gọ̀ àti wọ́n yẹ̀yẹ́ rẹ̀, ibẹ̀ ni gbogbo ohun tí ń jẹ́ àìsàn nínú ayé rẹ̀, ibẹ̀ ni gbogbo tó jẹ́ ìṣòro ayé rẹ̀ yẹn, ibẹ̀ ni wọ́n ti gbé pòórá bí iṣó. Tẹ́ pé ọ wá wọn, o kò sì lè rí wọn mọ́. Mọ̀ lóore ohun tọ́lọ́run ṣe nínú ayé rẹ̀, ẹni tó mú ọ jáde nínú oṣù kìíní ní ayọ̀ àti àlàáfíà. Agbára rẹ kọ́, ọgbọ́n rẹ kọ́, ìmọ̀ òye rẹ kọ́, ìmísí rẹ kọ́. Èmi mọ̀ lóore, ìwọ ńkọ́? Mọ̀ lóore. Bí o ṣe mọ̀ lóore, ní orúkọ Jésù, ó ti dára fún ọ, yóò sì ti máa dára fún ọ sí síwájú àti síwájú sí. Ẹ jẹ́ ká lọ láti lọ yin Ọlọ́run lógo pẹ̀lú ijó, pẹ̀lú ayọ̀, pẹ̀lú orin wa. Bá a ṣe ń yin yẹn, ohun rere ayọ̀ tuntun yóò sì mọ̀ sí lọ́nà ayé wa. Oṣù tuntun tá a wọ̀ yìí, ní orúkọ Jésù Kristi, ògo tuntun, ara tuntun, oríire tuntun yóò sì mọ̀ bóyá ọlọ́ ayé wa ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Amen. Èmi ni mo ní ayọ̀ mi, ayọ̀ tí Jésù fi fún mi. Sátánì kò lè bá mi dùn rárá o. Jésù ló fi fún mi ayọ̀ rẹpẹtẹ. Èmi ni mo ní ayọ̀ mi, ayọ̀ tí Jésù fi fún mi. Sátánì kò lè bá mi dùn rárá.
Jésù ló fi fún mi. Èmi ni mo ní ayọ̀ mi o, ayọ̀ tí Jésù fi fún mi. Sátánì kò lè bá mi dùn rárá o. Jésù ló fi fún mi ayọ̀ ńláńlá. Èmi ni mo ní ayọ̀ mi, ayọ̀ tí Jésù fi fún mi. Sátánì kò lè bá mi dùn rárá. Jésù ló fi fún mi. Aláyọ̀ ni mí, èmi ó máa yọ̀, Jésù láyọ̀ mi, ẹ wá bá mi yọ̀. Aláyọ̀ ni mí, èmi ó máa yọ̀, Jésù láyọ̀ mi, ẹ wá bá mi yọ̀. Aláyọ̀ ńlá ni mí, títí lèmi ó máa yọ̀, Jésù láyọ̀ mi, ẹ wá bá mi yọ̀. Aláyọ̀ ni mí, èmi ó máa yọ̀, Jésù láyọ̀ mi, ẹ wá bá mi yọ̀. Ayọ̀, ayọ̀ ní tèmi. Ayọ̀, ayọ̀ ní tèmi o. Ayọ̀, o, ayọ̀ ní tèmi. Jésù ló fi fún mi. Ayọ̀, ayọ̀ ní tèmi. Ayọ̀, ayọ̀ ní tèmi o. Ayọ̀, o, ayọ̀ ní tèmi. Ayọ̀, ayọ̀ ní tèmi. Ayọ̀, ayọ̀ ní tèmi o. Ayọ̀, o, ayọ̀ ní tèmi. Ayọ̀ tó ga ní o. Ayọ̀, ayọ̀ ní tèmi. Ayọ̀, ayọ̀ ní tèmi o. Ayọ̀, o, ayọ̀ ní tèmi. Ajagun àti aṣẹ́gun ní a jẹ́ nípa ẹ̀jẹ̀ Jésù Kristi, a ní ìṣẹ́gun. B'Olúwa jẹ́ tiwa, a kì yóò ṣubú. Kò sóhun tó lè borí agbára rẹ̀. Aṣẹ́gun ni wá nípa ẹ̀jẹ̀ Jésù. Bàbá fún wa ní ìṣẹ́gun nípa ẹ̀jẹ̀ Jésù. Ẹni bàbá fẹ́ lẹ́ṣẹ̀, síbẹ̀ ó wá ó jọba, àwa ju aṣẹ́gun lọ, àwa ju aṣẹ́gun lọ. Aṣẹ́gun, aṣẹ́gun àti ajogun ní a jẹ́ nípa ẹ̀jẹ̀ Jésù, a ní ìṣẹ́gun. B'Olúwa jẹ́ tiwa, a kì yóò ṣubú. Kò sóhun tó lè borí agbára rẹ̀. Aṣẹ́gun ni wá nípa ẹ̀jẹ̀ Jésù. Bàbá fún wa ní ìṣẹ́gun nípa ẹ̀jẹ̀ Jésù. Ẹni bàbá fẹ́ lẹ́ṣẹ̀, síbẹ̀ ó wá ó jọba, àwa ju aṣẹ́gun lọ, àwa ju aṣẹ́gun lọ. Kì í ṣe mímọ̀ ṣe, kì í ṣe agbára mi, kì í mọ̀ í ṣe títóbi mi. Ẹ ṣe dá mi sí o, bàbá. Ẹ ṣe dá mi sí o, bàbá. Kì í ṣe mímọ̀ ṣe, kì í ṣe agbára mi, kì í mọ̀ í ṣe títóbi mi. Ẹ ṣe dá mi sí o, bàbá.
Ẹ ṣe dá mi sí o, bàbá. Kì í ṣe mi mọ̀ ọ́n ṣe rárá rárá, kì í mọ̀ í ṣe agbára mi o, kì í mọ̀ í ṣe títóbi mi o. Ẹ ṣe dá mi sí o, atóbi jùlọ lẹ ṣe dá mi sí o, bàbá rere. Kì í ṣe mi mọ̀ ọ́n ṣe, kì í ṣe agbára mi, kì í mọ̀ í ṣe títóbi mi. Ẹ ṣe dá mi sí o, bàbá. Ẹ ṣe dá mi sí o, bàbá. Agbára mi kọ́, agbára Ọlọ́run ni. Agbára mi kọ́, agbára Ọlọ́run ni. Ìwà láyé mi dòní o, agbára mi kọ́ o. Ìwà láyé mi dòní o, agbára mi kọ́ o. Agbára mi kọ́ o, Ọlọ́run ni o. Agbára Ọlọ́run ni. Ìwà láyé mi dòní o, agbára mi kọ́. Ìwà láyé mi dòní o. Agbára mi kọ́, agbára Ọlọ́run ni o. Agbára mi kọ́, agbára Ọlọ́run ni. Ìwà láyé mi dòní o, agbára mi kọ́ o. Ìwà láyé mi dòní o, agbára mi kọ́ o. Agbára mi kọ́ o, agbára Ọlọ́run ni. Agbára mi kọ́ o, agbára Ọlọ́run. Ìwà láyé mi dòní o, agbára mi kọ́ o. Ìwà láyé mi dòní o, agbára mi kọ́ o. Ìbánikàrò Olúwa, ìbánikàrò Olúwa o, ìbánikàrò Olúwa o, ìbánikàrò bàbá o. Oore jíjẹ, oore mímu, oore níná, oore lílò, oore lílọ, oore bíbọ̀, oore àṣeyọrí ohun gbogbo, oore àlàáfíà o, oore sísun jíjí o. Mélòó ni mo fẹ́ sọ nínú oore rẹ̀? Mélòó ni mo fẹ́ kà o? Ìbánikàrò Olúwa o. Títí lọ́pẹ́ mi lọ́dọ̀ rẹ̀ o. Àkàkà tán lórí rẹ̀ o. Oore Olúwa kò lẹ́gbẹ́ o, rẹ̀ àtúnyìíra mọ́. Ọlọ́run tó tóbi ni, Ọlọ́run bàbá àgbà ni o. Ọlọ́run tó tóbi ni o, Ọlọ́run bàbá àgbà ni o. Ayé ò gbà rárá o, ó fọ̀run ṣe ibùgbé. Ọ̀run ò gbà rárá o, ó fàyè ṣàpótí ìtìsẹ̀ rẹ̀. Ọlọ́run tó tóbi ni, Ọlọ́run bàbá àgbà ni o. Ọlọ́run tó tóbi ni bàbá mi, bàbá àgbà ni, alátìlẹ́yìn mi ni o. Ayé ò gbà, kò gbà o. Ọ̀run ló fi ṣe ibùgbé. Bó ṣe tóbi tó.
Ọlọ́run tó tóbi ni. Ọlọ́run bàbá. Ọlọ́run tó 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 tóbi ni. Ọlọ́run bàbá bàbá rere tó ga ni o. Ọlọ́run tó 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 tóbi jùlọ ni o. Ọlọ́run bàbá bàbá àgbà rere ni o. Ayé kò gbà bó ti tóbi tó o. Ó fọ̀run ṣe ibùgbé. Ọ̀run ò tún gbà bó ṣe kàǹkà tó o. Ó fàyè ṣàpótí ìtìsẹ̀ rẹ̀. Ọlọ́run tó tóbi ni. Ọlọ́run tí kò láfiwé ni o.
Ọlọ́run
tó tóbi, ó tóbi, ó tóbi, ó tóbi jùlọ o. Ọlọ́run tó tóbi jùlọ ni o. Ọlọ́run tí kò láfiwé, tí kò láfijọ́ ní. Kò gbà, kò gbà, kò gbà rárá o. Òun náà tún gbà, kò tún gbà pàápàá o. Ọlọ́run tó tóbi. Ọlọ́run bàbá àgbà. Alágbádá ńlá tó dẹ́rù bá télọ̀. Alágbádá ńlá tó ṣẹ̀rù bá télọ̀. Alágbádá ńlá tó ṣẹ̀rù bá télọ̀. Mo yìn ọ́ lógo Jésù Olúwa wa. Alágbádá ńlá tó ṣẹ̀rù. Alágbádá ńlá ńlá ni bàbá mi o. Alágbádá tó tóbi jùlọ. Mo yìn ọ́ lógo Jésù Olúwa. Alágbádá ńlá ó ṣẹ̀rù bá télọ̀ o. Alágbádá ńlá tó ṣẹ̀rù bá télọ̀. Alágbádá ńlá tó ṣẹ̀rù bá télọ̀ sẹ́. Mo yìn ọ́ lógo olùgbàlà ayé mi. Alágbádá ńlá, alágbádá ńlá jùlọ o. Télọ̀ rí àyà rẹ̀ jápù. Télọ̀ rí ó bẹ̀rẹ̀ sí tọ̀ sára o, Jésù Olúwa. Alágbádá ńlá o, alágbádá, alágbádá gíga jùlọ, alágbádá, alágbádá, alágbádá tó tóbi jùlọ, alágbádá ni ọ́ Jésù tó ṣẹ̀rù bá télọ̀. Alágbádá ńlá tó tóbi jùlọ ni ọ́ Jésù. Alágbádá ńlá ni ọ́ tó já télọ̀ láyà. Alágbádá ni ọ́ Jésù tó mú télọ̀ sára o. Alágbádá ńlá ni ọ́ Jésù tó mú télọ̀ tọ̀ sára o. Mo yìn ọ́ lógo Jésù olùgbàlà ayé mi. Alágbádá ńlá tó ṣẹ̀rù bá télọ̀ o. Agbádá ńlá o. Ìwọ nìkan ni ó yìn ọ́ lógo. Èmi yìn ọ́ lógo Jésù Olúwa lágbádá ńlá o. Mo yìn ọ́ lógo Jésù Èmi gbé ọ ga o Jésù, ìwọ lágbádá ńlá jùlọ o.
Olúwa.
Agbádá rẹ ló fi bò mí tógun ayé kò fi ká mi o.
Jésù Olúwa.
Lágbádá rẹ o ló fi pa mí mọ́ tí mo yan sọ́tún sósì o.
Jésù Olúwa.
Agbádá rẹ ló fi wọ̀ mí tí mo fi di ẹ̀rù jẹ̀jẹ̀ fáwọn ká ènìyàn.
Olúwa.
Agbádá rẹ ló fi wọ̀ mí tí mo fi di jìnnìjìnnì fáwọn ènìyàn búburú gbogbo.
Olúwa.
Agbádá rẹ ló fi wọ̀ mí tí mo fi di alààyè ọkàn ní gbogbo ọ̀nà.
Jésù Olúwa.
Agbádá rẹ ló fi wọ̀ mí tí mo fi ráàyè nígbà gbogbo.
Mo yìn ọ́ lógo, Jésù Olúwa.
Agbádá rẹ ló fi wọ̀ mí tí mo fi dálábùkún fún nígbà gbogbo.
Jésù
Olúwa. Alágbádá ńlá tó ṣẹ̀rù bá ti lọ. Alágbádá ńlá tó ṣẹ̀rù bá ti lọ. Alágbádá ńlá tó ṣẹ̀rù bá ti lọ. Mo yìn ọ́ lógo, Jésù Olúwa. Agbádá bàbá mi o, aṣọ àlà. Agbádá bàbá mi o, aṣọ ẹ̀mí mímọ́. Bó tóbi jù mí lọ, màá fi bora. Agbádá bàbá mi o, aṣọ àlà. Agbádá bàbá mi o, aṣọ ẹ̀mí mímọ́. Ó tóbi jù mí lọ, màá fi bora. Agbádá bàbá mi o, aṣọ àrà. Agbádá bàbá mi o, aṣọ ẹ̀mí mímọ́. Ó tóbi jù mí lọ, màá fi bora. Agbádá bàbá mi o, aṣọ àrà. Agbádá bàbá mi o, aṣọ ẹ̀mí mímọ́. Ó tóbi jù mí lọ, màá fi bora. Aṣọ àrà. Agbádá bàbá mi o, aṣọ ẹ̀mí mímọ́. Ó tóbi jù mí lọ, màá fi bora. Agbádá bàbá mi o, aṣọ àrà ni o. Agbádá bàbá mi o, aṣọ ẹ̀mí mímọ́ ni o. Agbádá bàbá mi o, aṣọ ìgbéga ni. Bó ti wù kó tóbi tó, èmi ọmọ rẹ̀ ó fi bora. Agbádá bàbá mi, aṣọ àrà. Agbádá bàbá mi, aṣọ ẹ̀mí mímọ́. Ó tóbi jù mí lọ, màá fi bora. Agbádá bàbá mi, kò sí bó ṣe fẹ́ tóbi tó. Agbádá bàbá mi o, màá ní màá fi bora ni mo wí. Agbádá bàbá mi o, aṣọ ìṣẹ́gun ni o. Agbádá bàbá mi o, aṣọ ìgbéga ni o. Agbádá bàbá mi o, aṣọ ìṣelógo ni. Agbádá bàbá mi o, aṣọ àṣeyọrí ni. Agbádá bàbá mi o, aṣọ ìwòsàn ni o. Agbádá bàbá mi o, aṣọ ìdáláre ni. Agbádá bàbá mi o, kìkì ògo ló jẹ́ o. Bó ṣe wù kó tóbi tó, mo ké tọ̀tàn wípé o, èmi Sunday wípé màá fi bora.
Agbádá bàbá mi.
Aṣọ àrà.
Agbádá bàbá mi.
Aṣọ ẹ̀mí mímọ́, bó tóbi jù mí lọ, màá fi bora. Bó ti wù kó tóbi tó, màá fi bora. Bó tóbi jù mí lọ, màá fi bora. Bó ti wù kó fẹ̀ tó, mo ní màá fi bora. Jù mí lọ. Bó ti wù kó wúwo tó, mo ní màá fi bora. Ó jù mí lọ, màá fi bora. Agbádá bàbá mi o, aṣọ àrà ni o. Agbádá bàbá mi o, aṣọ ẹ̀mí mímọ́ ni. Agbádá bàbá mi o, aṣọ ìṣelógo ni. Bó tóbi jù mí lọ, màá fi bora. O, agbádá bàbá mi, aṣọ àrà. Agbádá bàbá mi, aṣọ ẹ̀mí mímọ́. Bó tóbi jù mí lọ, màá fi bora. Èmi ni mo ní ayọ̀ mi.
Ayọ̀ tí Jésù fi fún mi, Sátánì kò lè bá mi dùn rárá o. Jésù ló fi fún mi. Èmi ni mo ní ayọ̀ ńlá ńlá o, Jésù fi fún mi. Sátánì kò lè bá mi dùn rárá o. Jésù ló fi fún mi. Èmi ni mo ní ayọ̀ mi, mo tẹnu mọ́. Ayọ̀ tí Jésù fi fún mi o. Sátánì kò lè bá mi dùn rárá o. Jésù ló fi fún mi ayọ̀ rẹpẹtẹ. Èmi ni mo ní ayọ̀ mi, ayọ̀ tí Jésù fi fún mi. Sátánì kò lè bá mi dùn rárá. Jésù ló fi fún mi. Ògo, ògo, mo yìn bàbá o.
Ògo, ẹ̀yin bàbá.
Ògo, ògo, mo gbé bàbá ga o.
Ògo, ẹ̀yin bàbá.
Ògo, ògo, mo júbà bàbá o.
Ògo, ẹ̀yin bàbá.
Ògo, ògo, mo kan sára sí ọ.
Ògo, ẹ̀yin bàbá.
Èmi dúpẹ́, mo forí balẹ̀, mo yìn bàbá o.
Èmi dúpẹ́, mo forí balẹ̀, mo yìn bàbá.
Èmi dúpẹ́, mo forí balẹ̀, mo yìn bàbá o.
Èmi dúpẹ́, mo forí balẹ̀, mo yìn bàbá.
Sára rẹ̀, òṣùbà rẹ̀, sára rẹ̀, òṣùbà rẹ̀, ayérayé aṣẹ̀dá ọ̀run, sára rẹ̀ rèé o. Sára rẹ̀ o, òṣùbà rẹ̀, bàbá mímọ́, ayé. Sára rẹ̀, Ọlọ́run ayérayé, àdàgbà mọ́ dògbó, arúgbó ọjọ́, àdàgbà mọ́ lọ́pá, èmi tó ń jẹ́ èmi ni, èmi ni má ṣe bẹ̀rù, Ọlọ́run òtítọ́, Ọlọ́run òdodo, àwímáyẹhùn bàbá, asọ̀rọ̀ mọ́ tàṣé, ọba àtìnílẹ́yìn tí kì í tì ní lójú, àdúró tì ní lọ́jọ́ gbogbo, ọba wíwí lè ṣe, ọba lè ṣe lè wí, ọba fìyìn jà, ọba fìyìn ṣẹ́gun, ọba fìyìn ṣe ní lógo, ọba fìyìn dáni láre, ọba oníṣẹ́ àrà, ọba oníṣẹ́ ìpè lógo, ọba agbanilágbàtọ́, ọba yọni nínú ọ̀fìn ayé, ọba aṣọ àìkànìyàn dohun àtẹ̀mọ́lẹ̀, ọba títí láéláé, ọba tó ti wà ṣáájú ayé tó tún bẹ dì í sìn, ọba tí ó tún máa bẹ nígbà tí ayé kò lè sí mọ́, ọba ńlá ńlá, ọba ológo dídán, ọba ológo jùlọ, ọba tí kò lákàwé, ọba tí kò láfijọ, àwa títí o ẹyẹ wá títí lọ́run, kò sẹ́ni tá lè fi wé, kò sẹ́ni tó jọ ọ́ rárá, kò sẹ́ni tó dàbí rẹ̀. Ọba tó ju gbogbo òrìṣà lọ, ọba tó ju gbogbo ewé àtìgbò lọ, ọba tó sọ gbàdá wọn dasán, ọ̀run àkìkìtàn, àràbà ríbitì, àríbìràbàtà, ológo jùlọ, ọba níwájú, ọba lẹ́yìn, ọba tí ń rán ni níṣẹ́, tí ń ṣáájú ẹni lọ o, ọba tí ń pè ní nígbà tó wù ú, ọba tí ń rọba lóyè, ọba tí ń fọba jẹ, ọba tí ń gbàdọ̀bálẹ̀ ọba, ọba tẹ́nikẹ́ni ò lè dí lọ́wọ́, ọba àwọn ọba, ọba tẹ́nikẹ́ni ò lè dá dúró nínú ohun gbogbo tó ṣe. Òun nìkan ni Ọlọ́run kìkì ògo, Ọlọ́run kìkì ìyìn, Ọlọ́run kìkì agbára, Ọlọ́run ìmọ́lẹ̀, Ọba tí ò mọ tí ń yọkùnkùn, òkùnkùn kò sí lójú rẹ̀, òkùnkùn kò sí lọ́dọ̀ rẹ̀. Ọba arínúróde, olùmọ̀nà ọkàn, ọba fìyìnmọ̀nà, ọba tí kì í dójú tì ní, ọba tí kì í já ní kulẹ̀, èmi nínú èmi ni, èmi ni má ṣe bẹ̀rù, ọba òtítọ́, olótìtọ́ jùlọ, olóore ọ̀fẹ́ gíga, ọba àwọn ọba, ọba èmi ni èmi, ọba Ọlọ́run ọ̀rọ̀, ọba tí ń gbénú ọ̀rọ̀ ṣògo, ọba tó sọ̀rọ̀ ńlá tí ẹnikẹ́ni ò lè yí padà, ọba tó sọ̀rọ̀ tó ṣẹ, ọba tó gbọ́rọ̀ rẹ̀ ga ju gbogbo orúkọ rẹ̀ lọ, ọba tó fọlá fún orúkọ rẹ̀ ju ohun gbogbo, ọba tí ń tì tẹ́nikẹ́ni kò lè ṣe, ọba tí ń ṣe tẹ́nikẹ́ni ò lè tì, ọba tí ń pa tẹ́nikẹ́ni ò lè jí, ọba tí ń jí tẹ́nikẹ́ni ò lè pa, ọba tó ṣílẹ̀kùn fún tẹ́nikẹ́ni kò lè tì, ọba tó mú àìnìkan kúrò lórí àkìtàn tó sọ ọ́ di ọba, kò sẹ́ni tí yóò jábọ́ mọ́, ọba tó mú ọba tó sọ ọ́ di ẹranko inú igbó, kò sẹ́ni tí yóò gbà á là, ọba alẹ́ ni tó sì ń mú ni láì ṣe wàhálà, ọba tí kì í lé ní rárá tó mú ní rárá rárá, ọba tí a kò rí tí a ríṣẹ́ ọwọ́ rẹ̀, ọba àwọn ọba, Olúwa àwọn olúwa, Ọlọ́run àwọn ọlọ́run, Jèhófà lórúkọ rẹ̀, El Shaddai lórúkọ rẹ̀, Elohim lórúkọ rẹ̀, mímọ́ ni orúkọ rẹ̀, Ọlọ́run títí láéláé, arúgbó ọjọ́ ni o, ọba àwọn ọba, irun funfun orí rẹ̀ kò sọ́dọ̀gbó rárá, èmi ni má ṣe bẹ̀rù, èmi ni má ṣe fòyà, ọba ayérayé. Alágbára bí àrá, ẹ̀yà Júdà, kìnìún dé. Alágbára bí àrá, ẹ̀yà Júdà, kìnìún dé, ẹ̀yà Júdà. Kìnìún dé, ẹ̀yà Júdà o. Kìnìún dé, ẹ̀yà Júdà o. Ẹ̀yà Júdà. Kìnìún dé, ẹ̀yà Júdà o. Kìnìún dé, ẹ̀yà Júdà. Ẹ bá mi porúkọ bàbá èmi. Olórúkọ ńlá èmi. Ẹ bá mi porúkọ bàbá o. Olórúkọ ńlá, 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 ńlá. Òyígíyigì, kábíyọ̀sí, ọba tó lókè tó nílẹ̀ tó kárí ayé. Èmi ni, èmi ni, èmi ni má ṣe. Ẹ bá mi porúkọ Jèhófà o, olórúkọ ńlá èmi. Ẹ bá mi porúkọ tóbi jùlọ. Orúkọ ńlá, èmi ni wọ́n ṣe, olórúkọ ńlá, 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 òyígíyigì, kábíyọ̀sí, ọba tó lókè tó nílẹ̀ tó kárí ayé. Èmi ni, èmi ni, èmi ni má ṣe. Ẹ bá mi porúkọ Jèhófà o, jẹ́ èmi ni olórúkọ ńlá, èmi ni má ṣe. Ẹ bá mi porúkọ El Shaddai, olórúkọ ńlá, èmi. Ẹ bá mi porúkọ Àwímáyẹ̀wò, olórúkọ ńlá, èmi. Olórúkọ ńlá, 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 òyígíyigì, kábíyọ̀sí, ọba tó lókè tó nílẹ̀ tó kárí ayé. Èmi ni, èmi ni, èmi ni má ṣe bẹ̀rù.
Orúkọ ńlá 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 ńlá. Igi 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 kábíyèsí, ọba tó lókè tó nílẹ̀ tó kárí ayé. Èmi ni, èmi ni, èmi ni, má ṣe bẹ̀rù. Ọlọ́run bàbá lọ́lá o, èmi máa rí iṣẹ́ ọwọ́ rẹ. Ọlọ́run bàbá Jídé, èmi máa rọ́wọ́ iṣẹ́ rẹ. Ọlọ́run náà ti tà sí. Lẹ́sẹ̀kẹsẹ̀ ni wọ́n ṣe yanu. Èmi táyé mi mímí tọ́lọ́run ò jẹ́ kówó, ó yẹ jó fún bàbá. Ọlọ́run bàbá lọ́lá o, iṣẹ́ mo rí iṣẹ́ ọwọ́ rẹ o. Bàbá Jídé o, ìkọlọ́wọ́ iṣẹ́ rẹ. Bàbá mi máa wọ́n ṣe tí wọ́n mọ́ kó bó ní sáyé mi, ọ̀run ò jẹ́ kó, ó yẹ jó fún bàbá, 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 ó yẹ jó fún bàbá. Ìjọ ọpẹ́ mi mọ̀ rẹ́ bàbá, ó yẹ jó fún bàbá. Má wò wípé ó kéré bàbá, ó yẹ jó fún bàbá. Kí ayọ̀ àtàánú gbà lọ́wọ́ mi. Má wò wípé kò tó nǹkan rárá. Kí oore ọ̀fẹ́ gbà lọ́wọ́ mi, ó yẹ jó fún bàbá. Ọlọ́run bàbá lọ́lá, èmi máa rí iṣẹ́ ọwọ́ rẹ. Ọlọ́run bàbá Jídé, èmi máa rọ́wọ́ iṣẹ́ rẹ. Ọlọ́run náà ti tàṣí. Lẹ́sẹ̀kẹsẹ̀ ni wọ́n ṣe yanu. Èmi táyé mi mi tọ́lọ́run ò jẹ́ owó, ó yẹ jó fún bàbá. Káwọ́ méjèèjì sókè, porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, mo béèrè fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tẹ́mi fi lè mọ rírì rẹ̀ nínú ayé mi láti mọ èèyàn lójoojúmọ́. Àdúrà bẹ̀rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Bàbá, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ mo béèrè fún, Olúwa gbé wọ̀ mí lódìdí. Àtòbíjọ, iná ẹ̀mí mímọ́ àti agbára mo béèrè fún, Olúwa gbé wọ̀ mí lódìdí. Ológo tó ní ògo, iná ẹ̀mí mímọ́ àti agbára mo béèrè fún, Olúwa gbé wọ̀ mí lódìdí. Ìjẹ́ pé nígbà gbogbo ní ọjọ́ gbogbo, èmi ò mọ̀ pọ̀ ní ọgbọ́n, ìmọ̀, òye àti ìmísí rẹ̀, láti mọ rírì oore rẹ̀, láti mọ rírì títóbi rẹ̀, àì nínú ayé mi ní gbogbo gbà, nínú ayé mi ní ọjọ́ gbogbo, àì láti lè mọ kọ́ orí ọpọ́ orí ògo sí Ọlọ́run alààyè, fún pé irú àjẹ́ kò jí mọ̀ fún gbogbo ayé pé lẹ́yìn rẹ̀ wọ náà tún ni, àní kò sọ Ọlọ́run kankan mọ́ lẹ́yìn rẹ̀. Bàbá, ya kún fún ẹ̀mí mímọ́ rẹ̀, Olúwa kún fún agbára rẹ̀, Olúwa kún fún ẹ̀mí mímọ́ rẹ̀, Olúwa kún fún agbára rẹ̀, Olúwa kún fún ẹ̀mí mímọ́ rẹ̀, Olúwa kún fún agbára rẹ̀, Olúwa kún fún ẹ̀mí mímọ́ rẹ̀, Olúwa kún fún agbára rẹ̀. Iná ẹ̀mí mímọ́ àti ìgbà ni mo bá gbé wọ̀ mí lójijì sẹ́yìn lẹ́yìn bàtà mo bá gbé wọ̀ mí lójijì. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Gbọ́, béèrè fún agbára ẹ̀mí mímọ́ Ọlọ́run dáradára. Àwọn kan bẹ tí wọ́n máa ń kùn nítorí wípé kí ni wọ́n ń béèrè kan lọ́wọ́ Ọlọ́run, wọn ò rí gbà. Ẹnìkan mọ̀mọ́ tí ọdún kíní kan ìwọ́tọ̀ wà ní dùbúlẹ̀ àsàn yìn Ọlọ́run. Gbàgbé wípọ̀ wà ní dùbúlẹ̀ àsàn. Ẹni àwọn kan bẹ wọn ò lè ṣe, kì í ṣe ẹjọ́ wọn, nítorí pé agbára àti lè mọ rírì orí Ọlọ́run ní ipòkípò tíyàn bá wà kò sí nínú ayé wọn. Nítorí pé Sátánì òun máa ń lo ohun téèyàn ń là kọjá láti mọ fi díyàn lọ́wọ́ láti yan Ọlọ́run lógo, láti mọ fi mú ọkàn yàn sí kò níwájú Ọlọ́run. Ṣùgbọ́n tó bá kún fún lẹ́mìí mímọ́ àti agbára Ọlọ́run alààyè, sórí ìlàkọjá rẹ ò ní rí náà rí, ṣùgbọ́n títóbi Ọlọ́run àti agbára Ọlọ́run ló mọ̀ ọ́ rí. So ìdí mo ṣe mọ̀ ń sọ lè fún tó mo fẹ́ kó yẹ rẹ kó ṣí láti lè béèrè fún lẹ́mìí mímọ́ àti agbára Ọlọ́run alààyè. Ara àwọn ọ̀nà kan láti lè mọ ṣẹ́gun Sátánì lélẹ̀, láti lè mọ sọ gbogbo ìmọ̀ àti àríkèrè Sátánì àjọbọ òkùnkùn dasán lélẹ̀. Mọ kíyèsí, mọ kíyèsí dáadáa, ó rí i pé gbogbo àti fẹ́ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, Ọmọ gbọ́ àwọn ohun kan tí ọmọ sọ fún ọ wípé tó ti gbà yí pé ọ̀sán wọlé, tó ti gbà yí pé ọ̀jẹ̀ lánàá, tó gbà yí pé ọ̀tà lánàá, tó gbà yí kí ni. Torí àwọn nǹkan yẹn, àwọn ohun yẹn, ó lè gbọ́ àwọn ohun yẹn ní àkókò tó bá ń ṣeré, ní àkókò tó bá ń ṣeré pa, lákòókò tó bá ń ṣe nǹkan tí ò nítumọ̀. Ṣùgbọ́n lákòókò tó bá ti wà níwájú Ọlọ́run ní àwọn ohun yẹn lọ́mọ gbọ́ àwọn ohun tí ọmọ ọ̀rọ̀ létí àwọn nǹkan tí kò nítumọ̀, nítorí pé kí ni kò fẹ́ kó gba ìbùkún lọ́dọ̀ Ọlọ́run ni. Sátánì àti àwọn ègún èpè àti májẹ̀mú ọ̀ràn, àwọn ni wọ́n ṣiṣẹ́ yẹn. Mo fi ń sọ fún wípé béèrè fún lẹ́mìí mímọ́ àti agbára Ọlọ́run láti mọ rírì Ọlọ́run, nítorí pé tí àwọn ohun yẹn bá ti ń wá, ìwọ tí wọ́n bá ti kún fún agbára àti lẹ́mìí mímọ́ àti ó ń ṣe ọ níyè ní ọ̀tún lójoojúmọ́ láti mọ rírì Ọlọ́run, ó rí wípé kí ni ó lè mọ sọ fún àwọn ohun yẹn wípé kí ni orí yín burú. Sátánì, ìwọ àti ìgbìmọ̀ rẹ, ó yá, ẹ ṣòfò dànù, nítorí pé kí ni orí tọ́lọ̀ ṣe inú ayé mi ó ju ohun tí mò ń wojú tí mò ń rí látọ̀dọ̀ láti gbà lọ. Ó rí pé lọ́wọ́ kan kó tó sọ̀rọ̀ jálẹ̀, wọ́n ti fèrè sí i, wọ́n ti lọ pátápátá, nítorí wọ́n ti rí wípé iyì rẹ ti ṣí. Ṣùgbọ́n tó bá ní agbára kò lè ṣe ṣe láti lè ṣe. Ìwọ lọ́kàn tó ọkàn dáwọ́ lẹ́nu gbàgbọ́dọ̀ ìpè kí ni mo fẹ́ dúpẹ́ fún? Ah, mo sọ bẹ́ẹ̀ o, kí ló fẹ́ dúpẹ́ fún? Nítorí fẹ́ dúpẹ́ kó dúpẹ́ fún ọ̀pọ̀ janturu. So káwọ́ méjì sókè, orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ dà, Olúwa gbé wọ̀ mí lódìdí. Ayérayé, kún mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Ìwọ tó ní gbogbogbò, kún mi fún ẹ̀mí àti agbára rẹ̀, èyí tí mi fi lè mọ ipò ní ọgbọ́n ìmọ̀ àti olójoojúmọ́ láti mọ ní òye nípa mímọ rírì oore rẹ̀ lójoojúmọ́, èyí tí mi fi lè mọ kọrin ọ̀pọ̀ ní síwọ̀ lọ́wọ́ ní ipòkípò kí n lè wà. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ mo béèrè fún o, ó yá gbé wọ̀ mí lódìdí. Ayérayé, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ mo béèrè fún o, ó yá gbé wọ̀ mí lódìdí. Atóbi jùlọ, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ mo béèrè fún o, ó yá gbé wọ̀ mí lódìdí, èyí tí mo fi mọ pọ̀ ní àkọ̀tun ọgbọ́n ìmọ̀ òye àti ìmísí rẹ̀, àì láti mọ ní òye ìjìnlẹ̀ nípa mímọ rírì oore rẹ̀, àì láti mọ yìn ọ́, láti mọ gbé orúkọ rẹ̀ ga, láti mọ kọrin ọpọ́ ìyìn ògo sí Ọlọ́run nígbà gbogbo, ní ipòkípò yóò kí n lè wà, ní gbogbo ọ̀nà mi nínú àti gbogbo àìnú gbogbo tí o máa ṣe. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́ rẹ̀, ó yá kún fún agbára rẹ̀, ó yá kún fún ẹ̀mí mímọ́ rẹ̀, ó yá kún fún agbára rẹ̀, ó yá kún fún ẹ̀mí mímọ́ rẹ̀, ó yá kún fún agbára rẹ̀, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí mo fi mọ rírì títóbi rẹ̀ nígbà gbogbo ọjọ́ gbogbo ní gbogbo ọjọ́ ayé mi, àìnínú gbogbo tí o máa ṣe pápátá, àì láti mọ dá gbogbo ògo yẹn padà sọ́dọ̀ rẹ̀ ni mo béèrè fún o. Olúwa kún fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára, Olúwa kún fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára, Olúwa kún fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, ayá gbé wọ̀ mí lódì ní orúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Wọ́n tó káwọ́ méjèèjì kò gbàdúrà, béèrè fún agbára ẹ̀mí mímọ́. Gbọ́n tó lórí yẹn sọ, ó ní ipòkípò kí lè dé, ayékáyé kí n lè wà, ògo ìyìn ọlá ní fún ọ Olúwa. Ipòkípò kí lè dé, ayékáyé kí n lè wà, ògo ìyìn ọlá ní fún ọ Mẹ́sáyà. Kí ni túmọ̀ tó rí yẹn sọ? Yẹn ni pé ipòkípò yòówù kí n lè wà, yálà mo lówó lọ́wọ́ ni o, yálà ìlówó lọ́wọ́ ni o, yálà mo yó ni o, yálà ìyó ni o, yálà mo ń ṣàìsàn ni o, yálà mo wà lálàáfíà ni o, yálà ohun gbogbo tí mo bí lọ́wọ́ lọ tẹ̀ mí lọ́wọ́ ni o, yálà ohun tí mo bí lọ́wọ́ lọ kò tẹ̀ mí lọ́wọ́ ni o, ìmọ̀ yìn Ọlọ́run náà ni, ìmọ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run nípòkípò kí n lè wà. Kí ni ìdí tó fi ń sọ kíní yẹn? Wo, nítorí pé ó ní agbára àti nẹ́ẹ̀mí mímọ́ Ọlọ́run wà nínú ayé rẹ̀ ni. Tó bá ní agbára àti nẹ́ẹ̀mí mímọ́ ayé rẹ̀, orin yẹn ó máa kọ́, ṣùgbọ́n ò lè mú àṣìṣe. So kó lè bàjẹ́ pé ọ̀rọ̀ inú orin yẹn kó lè mú àṣìṣe nínú ayé rẹ̀ ni mo fẹ́ kó káwọ́ méjèèjì sókè, kó porúkọ Jésù lẹ́nu, kó béèrè fún ẹ̀mí àtàgbára Ọlọ́run alààyè. So kò sẹ́ni tí ó ṣòro fún láti ṣe nǹkan wọ̀nyí, ṣùgbọ́n Sátánì ní ìgbà. Ṣùgbọ́n ní ọ̀nà kan ṣoṣo tí wọ́n náà fi lè já lágbára láti lè ṣe nǹkan wọ̀nyí, òun ni kó kún fún ní ẹ̀mí mímọ́ àti agbára Ọlọ́run alààyè. So káwọ́ méjèèjì sókè, porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, kún mi fún ní ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, ìjẹ́ pé nígbà gbogbo ní ọjọ́ gbogbo èmi ò mọ̀ pọ̀ sí ní àṣẹ àti agbára rẹ̀ láti mọ yàn níbikíbi yóò kí lè wà, nípòkípò yóò kí lè wà, àìníbikíbi yóò kí lè dì láyé. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ mo bèrè fún agbègbè mi lódìdí. Àtọ́bi jùlọ, iná ẹ̀mí mímọ́ àti agbára mo bèrè fún agbègbè mi lódìdí. Ológo tó ní ògo, ọ̀yá kún mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, ìjẹ́ pé nígbà gbogbo ní ọjọ́ gbogbo èmi ọmọ pọ̀ sí ní àkọ̀tun ọgbọ́n, àkọ̀tun ìmọ̀, àkọ̀tun òye, àní àkọ̀tun mi sí àtàgbára rẹ̀, àní láti mọ yìn ọ́, láti mọ gbórúkọ rẹ̀ ga, láti mọ rírì rẹ̀ àti tóbi rẹ̀ nínú ayé mi ní ipòkípò yòówù kí n lè wà, àní níbikíbi yòówù kí n lè dé, àní nínú ohun gbogbo tí mo máa ṣe bàbá, bàbá kún mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ ṣe, àyà kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, àtòjọ kún mi fún ẹ̀mí àti agbára.
Agbára rẹ, èmi àní èmi ọmọ ya kó mi fún ẹ̀mí àti agbára rẹ. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ mo béèrè fún bàbá, ó yá gbé wọ̀ mí lódìdí. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ mo béèrè fún, ó yá gbé wọ̀ mí lódìdí. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ dà, Olúwa gbé wọ̀ mí lódìdí. Atóbijọ́, kó mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ. Ológo tó lè wá kó mi fún ẹ̀mí àti agbára rẹ. Àì láti mọ rírì títóbi rẹ nígbà gbogbo, láti mọ rírì rẹ nígbà gbogbo, àì láti mọ yẹ, láti mọ gbogbo, láti mọ fún pàtó gbogbo fún wọn nígbà gbogbo, àì níbi gbogbo, nígbà gbogbo, lọ́jọ́ gbogbo, ní ipòkípò yóò kí rẹ wá sẹ́. Àyà kó mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára rẹ. Olúwa kún fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára rẹ. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín orúkọ Jésù. Bàbá, kó mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Káwọ́ méjèèjì sókè. Ayé, kó mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí mo mọ̀ fi ìyìn àti ọpẹ́ mi nígbà gbogbo níwájú rẹ̀, fi di alágbára àti iná àti àrá ajónirun nínú rẹ̀, fi di àpáta nínú rẹ̀, láti mọ ohun gbogbo tí jẹ́ ọ̀tá ìkẹyìn Sátánì àtàríkèrèkè àti gbogbo ogun wọn pátápátá nípa agbára rẹ̀. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ mo bí bàbá gbé wọ̀ mí lódìdí. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ mo bí wọ́n gbé wọ̀ mí lódìdí. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ dà, ìwọ Ọlọ́run ògo ìyẹn, ó yá gbé wọ̀ mí lódìdí. Ètò pé nípasẹ̀ ìyìn mi níwájú rẹ̀ nígbà gbogbo, ògo àti ọpẹ́ mi níwájú rẹ̀ nígbà gbogbo, èmi ó tún mọ pọ̀ sí ní ipá àti agbára nínú rẹ̀, láti mọ di iná àrá àti ajónirun ju àti wá lọ, àpáta àti gbogbo àti wá lọ, láti mọ ọrùn gbogbo tíjẹ Sátánì àti èrèkèrè àti àyíká àwọn àti ẹbí àti gbogbo rọrùn àti àwọn àti gbogbo agbára wọn, láti mọ jó wọrun tó tó àì láti mọ lọ́wọ́ lóló. Bàbá, kọ́ mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ sẹ́. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ yá gbé wọ̀ mí lódìdí. Iná ẹ̀mí mímọ́ àti agbára mo bèrè fún agbé wọ̀ mí lódìdí. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ mo bèrè fún agbé wọ̀ mí lódìdí. Ayé ayé, bàbá, kọ́ mi fún ẹ̀mí mímọ́ rẹ. Olúwa kún fún agbára rẹ. Olúwa kún fún ẹ̀mí mímọ́. Olúwa kún fún agbára rẹ. Yá kún fún ẹ̀mí mímọ́. Yá kún fún agbára rẹ. Láti kọ́ yá kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ sẹ́. Bàbá, kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ. Ayé, kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ. Ó yá, gbogbo tí ṣe àwọn ìka ènìyàn Sátánì àtàríkà àti gbogbo ìjọba òkùnkùn gbogbo àìkọ́ mọ tí àti ẹ̀pá àtẹ̀lólú àti jórun tó pátá àìní àtẹ̀lẹsẹ̀ mi nígbà agbára àti àṣẹ rẹ. Bàbá, kún fún ẹ̀mí àti agbára rẹ. Sọ mi di náà àti àpáta ìdìbò nínú ẹ̀pá pátá. Ó yá, kún fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ sẹ́. Ní orúkọ Jésù, bàbá, kún fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Káwọ́ méjèèjì sókè. O gbọ́dọ̀ di ẹ̀rù àti jìnnìjìnnì ńlá nínú Ọlọ́run fún gbogbo àwọn ẹni bí. Nípa sílẹ̀, ó rí i pé gbogbo ìgbésẹ̀ ibi tí wọ́n bá gbé nípa rẹ, orí ara wọn náà ni yóò mọ gbára, yóò mọ padà dá sí. Wọ́n mọ robi sí ọ, ṣùgbọ́n Ọlọ́run mọ yí padà, yóò mọ sọ di ire. Àwọn tìkára wọn, wọ́n á mọ ìjà lára wọn, wọ́n bẹ̀rẹ̀ sí mú ẹ̀jẹ̀ ara wọn ní àmúyó bí ọtí ìwádìí dùn, wọ́n sì mọ ẹ̀jẹ̀ ara wọn ní àjẹrun, nítorí pé Ọlọ́run àwọn ọmọ ogun ló fìdí rẹ̀ múlẹ̀ bẹ́ẹ̀. So káwọ́ méjèèjì sókè, orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, kọ́ mi fún nẹ́ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ nínú rẹ̀ ju ti àtẹ̀yìnwá lọ. Sọ mí di àpáta ẹ̀rù ńlá àti jìnnìjìnnì ńlá fún gbogbo àwọn tí wọ́n pè àwọn ní ìka ẹni, àwọn níbẹ̀ yẹn búburú pátá gbogbo. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ mo béèrè fún, Olúwa gbé wọ̀ mí lódìdí. Àtọ́bi jùlọ, bàbá Ọlọ́run àwọn ọmọ ogun, ó yá kọ́ mi fún ẹ̀mí àwọn ọmọ ogun, ó yá kún fún ẹ̀mí àti agbára rẹ̀. Ìwọ Ọlọ́run àwọn ọmọ ogun, ẹ̀mí àwọn wòlíì tòótọ́, ó yá kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ nínú rẹ̀. Bàbá, ju ti àtẹ̀yìnwá lọ, sọ mí di ẹ̀rù ńlá àti jìnnìjìnnì àní fún gbogbo àwọn ìka ènìyàn, àní àwọn ìdìbò ẹni gbogbo Sátánì àtàrí kéré gbogbo àti gbogbo agbára wọn. Bàbá, kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ àní nínú rẹ̀, yá sọ mí di ẹ̀rù ńlá àti jìnnìjìnnì àní ju ti àtẹ̀yìnwá lọ fún gbogbo àwọn ìka ènìyàn, àwọn ẹni bí Sátánì àtàrí kéré gbogbo. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́ rẹ̀, ó yá kún fún agbára rẹ̀, ó yá kún fún ẹ̀mí mímọ́ rẹ̀, ó yá kún fún agbára rẹ̀. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ mo bèrè wá gbé wọ̀ mí lódìdí. Iná ẹ̀mí mímọ́ àti agbára mo bèrè wá gbé wọ̀ mí lódìdí. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ ni mo bèrè wá gbé wọ̀ mí lódìdí. Àjùlọ, bàbá, kún mi fún ẹ̀mí àti agbára rẹ̀. Olóòrò ọ̀fẹ́, yá kún mi fún ẹ̀mí àti agbára rẹ̀. Ológo tó ní ògo, yá kún fún ẹ̀mí àti agbára rẹ̀. Èmi àní ìmọ̀, yá kún fún ẹ̀mí àti agbára rẹ̀. Ìwọ bá tó ń jẹ́ èmi àní ìmọ̀, yá kún fún ẹ̀mí àti agbára rẹ̀ sẹ́ láti yá kún fún ẹ̀mí àti agbára rẹ̀. Sọ mí di ẹ̀rù ńlá, àìsàn mi jìnjìn ńlá nínú rẹ̀ pátápátá, àní tútà tẹ̀ wà lọ fún gbogbo àwọn ìkànnì àwọn ibùdó àyàn gbogbo àwọn gbogbo. Ó yá kún fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára rẹ̀. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín orúkọ Jésù Kristi. Gbogbo tí ń ṣe ẹ̀tọ́ mi, èpè mi, mo ṣetán láti gba gbogbo ẹ̀ padà. Olúwa kún mi fún ẹ̀mí àtàgbára rẹ kí n bẹ̀rẹ̀ sí ní gba gbogbo ẹ̀ padà báyìí láti ìsinsìnyí lọ. Gbogbo tí ń ṣe ògo mi, ìbùkún mi, ìgbéga mi, àṣeyọrí mi, Olúwa, mo fẹ́ gba gbogbo ẹ̀ padà báyìí. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ dà láti gba gbogbo ẹ̀ padà. Olúwa gbé wọ̀ mi. Wo ibi tó wà yẹn kọ́ ni kókó, ọwọ́ ta ló wà kọ́ ni kókó. Àní títí èmi ní pé kí n sá ti gbà padà. So jẹ́ kó wà lágbára ẹni pé títí ẹni pé kó sá ti gbà padà. So tó bá ti gba agbára ẹ̀mí mímọ́, tó bá ti kún fún agbára àti ní ẹ̀mí mímọ́ rẹ̀, ẹni tó wà ní káwọ́ rẹ̀ kọ̀ọ̀kan, Tó bá bí dáa, tó bá déwájú ọkọ mọ́ kò fún ọ, tẹ́bẹ́ ni kò lù kù mọ́ ni kó sì kú dànù. Èwo ní títí ẹ? Àní tiẹ̀ ní pé kí ẹ̀tọ́ rẹ sá ti kàn lọ́wọ́ ẹ̀, títẹ́ ní pé kọ́ sá ti rí ẹ̀tọ́ rẹ gbà, kó sì mọ́ rí lò ó ti tán. So mọ́ wádìí pé ọwọ́ ta lọ́wọ́, ibo lọ́wọ́, béèrè fún iná ẹ̀mí mímọ́ àti agbára Ọlọ́run alààyè láti gbé ẹ̀tọ́ rẹ padà. So káwọ́ méjèèjì sókè. Bàbá, kún mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ sẹ́. Gbogbo tí ń ṣe ẹ̀tọ́ mi, ògo mi, ìpín mi, ire mi, mo fẹ́ gbà padà. Olúwa, kún mi fún ẹ̀mí àti agbára kí n bẹ̀rẹ̀ sí ní gbà padà láti sin àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ, ó yá gbé wọ̀ mí lódìdí. Wọ Ọlọ́run olùdápadà, wọ́n tó dá ìkólọ sóònù pàtó ìdàbí egun lára. Bàbá, kún mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ sẹ́. Àní gbogbo tá a ti sọ tó ti sọ ní ayé mi, gbogbo tá a ti jí ní ayé mi, gbogbo rere tá a ti kó lọ ní ayé mi, àní mo ṣe tó mo fẹ́ gbà padà. Agbára àti iná ẹ̀mí láti gbà padà, gbé wọ̀ mí lódìdí. Agbára àti iná ẹ̀mí láti gbà padà, gbé wọ̀ mí lódìdí. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ sẹ́, Olúwa gbé wọ̀ mí lódìdí. Ó yá, gbogbo ẹ̀ kí n bẹ̀rẹ̀ sí ní rí ìgbà padà báyìí, àní kí n bẹ̀rẹ̀ sí gbàgbọ́ padà báyìí, tí gbogbo agbára ní tó fi jọ lọ. Ó yá, kún mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ. Àní gbogbo tí ṣe tọ́jú ògo mi àti pé àní gbogbo rere pátápátá èyí àti jùlọ láyé mi tó ti bọ́ sọmọ lọ́jọ́ pé, àní kí n bẹ̀rẹ̀ sí gbogbo ẹ̀ padà báyìí. Ó yá, kó bẹ̀rẹ̀ sí gbígbà padà fún báyìí. Ó yá, kún fún ẹ̀mí mímọ́. Ó yá, kún fún agbára rẹ. Ó yá, kún fún ẹ̀mí mímọ́. Ó yá, kún fún agbára rẹ. Ó yá, kún fún ẹ̀mí mímọ́. Ó yá, kún fún agbára rẹ. Iná ẹ̀mí mímọ́ àti agbára mo máa gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára mo máa gbé wọ̀ mí lójijì. Bàbá, kún fún ẹ̀mí àti agbára rẹ sẹ́yìn. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè. Ọlọ́run, àní ìkórè ayọ̀ mi nínú oṣù kejì, ó gbọ́dọ̀ tayọ títí oṣù kìíní. Ìkórè ayọ̀ mi nínú oṣù kejì, ó gbọ́dọ̀ tayọ títí oṣù kìíní. Bàbá, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ láti lè kórè ayọ̀ lọ́pọ̀lọpọ̀ ní àìní tó àníṣe pàdé àkùnrin àṣẹ tó bẹ̀ tí kò sẹ́lẹ̀ láti gbà nínú oṣù kejì yìí tayọ tí oṣù kìíní. Olúwa gbé wọ̀ mí lódìdí. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ mo béèrè fún, bàbá gbé wọ̀ mí lódìdí o. Ayérayé, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ mo béèrè fún, gbé wọ̀ mí lódìdí o. Ó àní ìkórè ayọ̀ mi nínú oṣù kejì tá a wọnú rẹ̀ yìí, bàbá, àní ó gbọ́dọ̀ tayọ tuntun oṣù kìíní, ó gbọ́dọ̀ tayọ àwọn tí àtọ́dún tó ti kọjá lọ, àwọn tó ti kọjá lọ. Bàbá, kún mi fún ẹ̀mí àti agbára rẹ sẹ́. Àyà kún mi fún ẹ̀mí àti agbára rẹ. Àní kémi bẹ̀rẹ̀ sí ní kórè ayọ̀ lọ́pọ̀lọpọ̀ ní àmì tó dá ìṣọ́nà ní ọkùnrin àṣẹ tó bẹ̀rẹ̀ sí kò sáré àtìgbà ìkórè ayọ̀ tó kún fún ọ̀pọ̀lọpọ̀ ìbùkún, ògo, ọlá àti àtìgbéga rẹ, ètò kún fún bó ti ṣe ẹ̀bùn rẹ̀ bùkún láti òkè wá, àní tó bẹ̀rẹ̀ sí kò sáré ọ̀rọ̀ kún fún ẹ̀mí àtàgbà láti mọ kórè àwọn èèyàn wọ̀nyí, ètò bẹ̀rẹ̀ débi wípé àní ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn ní àmọye igba lọ́nà igba, àní wọ́n mọ̀ jàǹfà nínú rẹ̀, ayé wọn yóò sì mọ gba yípadà rẹ̀, gbogbogbò yóò sì mọ jẹ́ tiwọn lọ́wọ́ aláyé. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́, ó yá kún fún agbára rẹ̀, ó yá kún fún ẹ̀mí mímọ́, ó yá kún fún agbára. Iná ẹ̀mí mímọ́ àti agbára mo béèrè fún, agbé wọ̀ mí lódìdí. Iná ẹ̀mí mímọ́ àti agbára mo béèrè fún, agbé wọ̀ mí lódìdí. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, Olúwa gbé wọ̀ mí lódìdí. Àní láti mọ kó ìbẹ̀rẹ̀ sí kórè àyè lọ́pọ̀lọpọ̀ ní àtúntò àìsẹ́kù, àní kí ìbẹ̀rẹ̀ sí kórè láti kórè láti àìsẹ́kù, ìjẹ́ pé gbogbo tí ń jẹ́ ìbú gbèsè àní èmi kò ní bá wọn mọ̀ mọ́. Olúwa kún mi fún ẹ̀mí àti agbára rẹ̀, àní kí ìbẹ̀rẹ̀ sí kórè àyè lọ́pọ̀lọpọ̀ ní àtúntò àìsẹ́kù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, ẹ̀ẹ̀kan péré ló gbàdúrà yìí. Ọlọ́run, oṣù kìíní, oṣù kejìlá tó ti wà nínú rẹ̀ yìí o, òní ní ọjọ́ kìíní. Yàrá àṣẹ àti agbára rẹ̀ jáde sínú ayé mi. Gbogbo tí ṣiṣẹ́ ọwọ́ rẹ̀ pátápátá, gbogbo tí Ọlọ́run dá àti gbogbo ìrìn àjò oṣù kìíní, oṣù kejì, ọ̀yà kí wọ́n bẹ̀rẹ̀ sí ṣe mí lóore, kó pè mí lọ́pọ̀lọpọ̀, kí n tayọ, kí n ṣe rere nínú rẹ̀ lọ́pọ̀lọpọ̀, àní kí gbogbo ayé ó sì mọ̀ pé àní lẹ́yìn rẹ̀ sẹ̀, ìwọ Ọlọ́run náà tó ní kò sọ Ọlọ́run mìíràn lẹ́yìn rẹ̀ mọ́. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ọlọ́run ọba ìrà, ọba ìyanu, ọba tẹ́nikẹ́ni ló lè yọ lọ́wọ́ wò, ọ̀rọ̀ agbára, ọ̀rọ̀ àṣẹ rẹ ni mo béèrè fún nínú ọ̀pọ̀lọpọ̀ àánú àti ìrọ̀fẹ́ rẹ. Ó yá, rán àṣẹ àti agbára ọ̀rọ̀ rẹ jáde. Nítorí pé wọ́n gbé ọ̀rọ̀ rẹ ga ju gbogbo orúkọ rẹ lọ. Ó yá, sínú ayé mi, rán àṣẹ àti agbára ọ̀rọ̀ rẹ jáde. Bàbá, sọ̀rọ̀ àṣẹ àti agbára rẹ sínú ayé mi sẹ́. Ayé, sọ̀rọ̀ àṣẹ àti agbára rẹ sínú ayé mi. Mímọ́ mímọ́ jọ sọ̀rọ̀ àṣẹ àti agbára rẹ sínú ayé mi. Ohun gbogbo tí ṣiṣẹ́ ọwọ́ rẹ pátápátá, ohun gbogbo tí Ọlọ́run rẹ dá pátápátá, àní ohun gbogbo tí ṣiṣẹ́ ọwọ́ rẹ pátápátá, àní ohun gbogbo tí ṣe iṣẹ́ ọwọ́ rẹ pátápátá, ó yá, kí wọ́n bẹ̀rẹ̀ sí tọ̀ mí láti mọ ṣe mí lóore, láti mọ ràn mí lọ́wọ́, láti mọ gbé mi ró, àní láti mọ sọ mi di nínà, àní láti mọ mú mi ṣàṣírí ayọ̀ oore pátápátá, láti mọ gbogbo rẹ̀ wá sí múṣẹ nínú ìrìnàjò oṣù kejì tí a wà nínú rẹ̀ yẹn. Ó yá, àní kí ìṣe rere mi kó tayọ àwọn oṣù tó ti kọjá lọ, kó tayọ àwọn oṣù tó ti kọjá lọ. Bàbá, àní gbogbo ọ̀nà, àní kí ìrìnàjò oṣù kejì yẹn, ó yá, kó pè mí lọ́pọ̀lọpọ̀ ní àmì tó dẹ̀ ìṣókòtà ní ọkọ̀ ìyàsílẹ̀ tó bẹ́ẹ̀.
Gẹ́gẹ́ wípé gbogbo ayé wọ́n mọ̀ sọ wípé lóòótọ́ àti lódodo ìwọ Ọlọ́run, lẹ́yìn rẹ kò sọ Ọlọ́run kankan mọ́. Àìtọ́ bẹ́ẹ̀ débi wípé gbogbo yẹn níbikíbi tó bá dé, wọ́n mọ̀ rí ògo, ọlá, ẹwà tí ó bàtà gbára inú ayé mi, láti mọ̀ wípé àìlẹ́yìn rẹ ìwọ náà tún ni, àyè kò sẹ́lòmíràn kankan mọ́. Bàbá, àyà sọ̀rọ̀ àṣẹ àtagbára rẹ sínú ayé mi sẹ́, ọ̀yà rán àṣẹ àtagbára rẹ sínú ayé mi. Ọ̀yà gbogbo rẹ̀ àjọ oṣù kejì, ọ̀yà kó pé mi fún rere, àyè kó pé mi fún rere, àní gbogbo ẹnikẹ́ni pàṣẹ kókó mọ́ ìgbà àyè kó wọ́n ó jẹ́ àtẹ̀pa, àní àtẹ̀gbé àti àtẹ̀lónú, àní àtẹ̀lẹ́sẹ̀ àwọn ènìyàn kí wọ́n di òkú pátápátá. Olúwa rán àṣẹ àtagbára rẹ jáde sínú ayé mi. Òrìn àjò oṣù kejì yìí, ọ̀yà kó pé mi lọ́pọ̀lọpọ̀ ní gbogbo rẹ̀ nípa agbára àti àṣẹ rẹ̀. Ògo ni fún ọkọ pé ìtẹ̀sí níbẹ̀. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Gbogbo ẹ̀yin tí Ọlọ́run ti fà kalẹ̀ nítorí ti tèmi láti bí mímọ́ wá, láti ṣe oníwà, láti dìde, láti ràn mí lọ́wọ́, láti ṣe mí ní ògo, láti tì mí lẹ́yìn, láti mọ ní àṣírí ayọ̀, láti mú kó ògo mi kó búyọ pátápátá, láti mọ mú mi ṣàṣeyọrí, láti mọ gbogbo rere má sì mú ṣe, láti mú kí gbogbo tí ọkàn mi ń fẹ́ kó tẹ̀ mí lọ́wọ́. Ọ̀yá, ẹ bẹ̀rẹ̀ sí jíṣẹ́ ayọ̀ mi fún mi báyìí. Àní ẹ bẹ̀rẹ̀ sí kàn mí lára kẹ́ sì mọ jíṣẹ́ ayọ̀ mi fún mi. Ìṣẹ̀lẹ̀ tó máa ṣẹlẹ̀ tí a fi pàdé ara wa, ọ̀yá kó bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ báyìí. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ẹ gbọ́, gbogbo ẹ̀yin tí Ọlọ́run ti fà kalẹ̀, tọ́lọ́run ti gbérú, tọ́lọ́run ti dá sínú ayé nítorí ti tèmi. Ó yálà ènìyàn ní áńgẹ́lì ni, èmi ò fẹ́ mọ̀. Àní láti tọ́lọ́run ti fà kalẹ̀ sẹ́, láti jẹ́ olùrànlọ́wọ́ fún, láti bí mi wá, àlátìlẹ́yìn fún, láti bí, láti ṣóni wá, àní láti sọ bí di ògo tó tàn tí ò lè tẹ́nìkan ló lè gba gbípa mọ́mọ́, láti sọ bí di ogun látẹnìkan ló lójúkọ ṣùgbọ́n tó ń borí gbogbo pátá ogun gbogbo, láti sọ bí di ẹni òkè tí ń ga sí ojú tí ò lè wá láì láì, tó ń sọ bí di orí, àní láti sọ bí di orí pátá tí èmi ò ní jẹ́ ìrùlẹ̀ láì, láti mọ mú mi ṣàṣọ, láti mọ gbogbo rẹ̀ wá sí mi ṣe. Ó mọ sọ̀rọ̀ àṣetẹ̀lé o. Ọ̀yá, ẹ bẹ̀rẹ̀ sí kàmí láti mọ iṣẹ́ mi fún mi. Ohun tó máa ṣẹlẹ̀, àní tá fi pàdé ara wa, ọ̀yá kó bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ báyìí. Àní ohun tó máa ṣẹlẹ̀ tá fi rí rẹ̀ ọ̀yá kó bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ báyìí. Ní orúkọ Jésù, mọ sọ̀rọ̀ àṣetẹ̀lé o. Ọ̀yá, ẹ bẹ̀rẹ̀ sí kàmí láti mọ iṣẹ́ mi fún mi. Àní ẹ bẹ̀rẹ̀ sí kàmí láti mọ iṣẹ́ mi fún mi. Àní ẹ bẹ̀rẹ̀ sí kàmí láti mọ iṣẹ́ mi fún mi. Nípa agbára àti àṣẹ, ẹ bẹ̀rẹ̀ sí kàmí láti mọ iṣẹ́ mi fún mi ṣe. Àní ẹ bẹ̀rẹ̀ sí kàmí láti mọ iṣẹ́ mi tó pé kò sí ìdíwọ́ àti ìdènà kankan fún ẹnikẹ́ni nínú ẹ bẹ̀rẹ̀ sí kàmí láti mọ iṣẹ́ mi fún mi nípa agbára àti àṣẹ Ọlọ́run alààyè. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ìfẹ́ mẹni tẹ́ ń ṣe, ṣùgbọ́n ohun kan ṣoṣo tó dá mi lójú ni wípé Ọlọ́run sọ wípé ẹ mu ẹ̀jẹ̀ ara ní àmúyó bí ọtí wáìnì dídùn, ẹ sì jẹ ara ní àjẹrun. Gbogbo ẹ̀yin tẹ́ ń kóra yín jọ ní ti bí ní ti gbogbo nítorí ti tèmi. Ọ̀yá, gbogbo ẹ̀yin tẹ́ ń pera ní ìka ènìyàn ayọ̀lẹ́nu anílára fúngunjà ní ayé mi. Gbogbo ẹ̀yin tẹ́ ń pera ní ọ̀tá Sátánì àtàríkèrèkè gbogbo, ẹ bẹ̀rẹ̀ sí jẹ ara yín ní àjẹrun, ẹ bẹ̀rẹ̀ sí mú ẹ̀jẹ̀ ní àmúyó bí ọtí wáìnì dídùn gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Ọlọ́run ṣe fìdí rẹ̀ múlẹ̀. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Àní èmi sọ̀rọ̀ àṣẹ tẹ̀lé o. Ìfẹ́ mẹni tẹ́ ń ṣe, ìfẹ́ mọ bó lẹ ṣe jẹ́ sí mi, ìfẹ́ mọ bó lẹ ṣe súnmọ́, bó lẹ ṣe jìnnà sí mi tó. Ẹni yòówù kó kẹ̀jẹ̀ ìtẹ́pẹ́ ní ọ̀tá ayọ̀lẹ́nà nínú àfọ̀gùnjà ní ayé mi, èyí tẹ́ kọ́ àjọ ní ti bí nípa ti tèmi. Ó mo mú ọ̀rọ̀ náà wá sí mi ṣe lórí ayé yẹn, èyí tọ́lọ̀ ti fìdí rẹ̀ múlẹ̀ gẹ́gẹ́ bí ó ti wí wípé ẹ mú ẹ̀jẹ̀ ní àmúyọ bí ọtí wá dídùn, ẹ jẹ̀rẹ̀ ní àjẹrun. Ẹni yòówù kó wù kẹ̀jẹ̀ àyítẹ́ dórídò wípé láyé kò sí tọ́jọ́, èmi ò ní rógbòlè, èmi ò ní ṣeré, èmi ò ní àlùyọ. Ọ̀yá, àìmọ̀ sọ̀rọ̀ àṣẹ tẹ̀lé o gẹ́gẹ́ bí ọ̀rọ̀ náà ṣe fìdí rẹ̀ múlẹ̀. Ọ̀yá, ẹ bẹ̀rẹ̀ sí mú ẹ̀jẹ̀ ara yín ní àmúyọ bí ọtí wà dídùn, ẹ bẹ̀rẹ̀ sí jẹra yín ní àjẹrun pátápátá, àti ẹ̀yin àti gbogbo agbára yín. Ẹ bẹ̀rẹ̀ sí mú ẹ̀jẹ̀ ara yín ní àmúyọ bí ọtí wà dídùn, ẹ bẹ̀rẹ̀ sí jẹra yín ní àjẹrun, àní láì kó ohunkóhun kan. Ẹ ṣòfò dànù, ẹ rún dànù, ẹ ṣègbè dànù, ẹ jẹ́ ohun gbàgbé, ẹ rún dànù, ẹ ṣòfò dànù, ẹ ṣègbè dànù, ẹ jẹ́ ohun gbàgbé pátápátá nípa agbára àti àṣẹ Ọlọ́run alààyè. Ètò pé mi ò ṣe dádúró, mo ṣe jí lọ́wọ́ mọ́, ètò pé tí Ọlọ́run lèmi ṣe, ọmọ oore ọ̀fẹ́ àti àánú lèmi ṣe ní orúkọ Jésù Kristi. Ẹni orúkọ òwú kẹjẹ aya, ẹ bẹ̀rẹ̀ sí mú ẹ̀jẹ̀ dààmú yóò bí ọtí wà nínú, ẹ bẹ̀rẹ̀ sí jẹra ní àjẹrun. Bẹ́ẹ̀ ni orúkọ yípadà aṣọ orúkọ nípa agbára àti àṣẹ Ọlọ́run alààyè ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ fún gbogbo rere tó ṣe láyé mi ní àkókò ọ̀wọ̀ yìí. Àdúrà ọpẹ́ rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayé rẹ, mo dá gbogbo ògo ìyànlá padà sọ́dọ̀ rẹ. Mo sọ wípé o ṣe fún gbogbo rere ayọ̀ tí wọ́n ti fa ayé mi dá lára, fún gbogbo àṣìwárí tó ti ṣe ní ayé mi ní òwúrọ̀ yìí. Ògo ni fún orúkọ rẹ, Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́. Àtòbíṣùgbà ọpẹ́, Olúwa gba ìyìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ìyìn. Èmi àní èmi balẹ̀gbẹ̀rún ahọ́n, ahọ́n bá pọ̀ tó tuntun yanrìn tó òkun tó kò tó láti fi ṣan rere. Mo jí báyìí, mo ṣe lọ bàbá ìtọ́pọ̀ sì tún tẹ̀síwájú, mo tẹ̀síwájú láti mọ jẹ́ ìdàgbà síwájú ẹ̀sùn. Bàbá, gba ọpẹ́, Olúwa gba ìyìn. Èyí tí mo ṣe ké o láti òkè láti orí tẹ̀mí máa wá. Bàbá, sọ iná ẹ̀mí mímọ́ àti agbára ẹ̀ka ìjọ tí wọ́n lọ, sọ àṣẹ àti agbára ẹ̀ka ìjọ tí wọ́n lọ, ìjọba ẹ̀sọ́ ká ìjà tí wọ́n lọ, láti mọ kọ́ wa, láti mọ tọ́ wa, láti mọ darí wa, láti mọ fi àjùlọ àti tóbi rẹ, kí gbogbo ògo yóò sì mọ jẹ́ tẹ́ pátá títí ayé rẹ̀ wọ́n mọ èèyàn ní ma gbórúkọ rẹ̀ dá Ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Lẹ́ẹ̀kan sí i, mo kẹ́ni kankan káàbọ̀ sínú oṣù ìkejì ní orúkọ Jésù. Oṣù yìí a máa ṣe rere, gbogbo tí ń jẹ́ ire, ayọ̀ àtàlàfíà ní ó jẹ́ títí wa nínú rẹ̀. Bẹ́ẹ̀ ni a máa ní ànító àníṣẹ́kù àní àkọ́ńdà sílẹ̀ ohun rere, ògo wa yóò sì mọ ọjọ́ tuntun nígbà gbogbo ní ọjọ́ gbogbo ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Ìyẹn ọjọ́ mẹ́ta tó bẹ̀rẹ̀ oṣù, ọjọ́ kìíní, ó tún tẹ̀síwájú, ọjọ́ kejì, ọjọ́ kẹta, ẹ má ṣe ká gbàgbé. Ohun kan tí wọ́n mọ̀ tẹnumọ́ fún wa ní gbogbo ìgbà náà ni wípé ìgbàgbọ́ rẹ, ayọ̀ rẹ, ìdùnnú rẹ, mọ̀ mú dání nígbà gbogbo. Ohunkóhun tó bá mọ̀ tó bá lè lò gẹ́gẹ́ bí ohun èlò láti fi yin Ọlọ́run lógo, mọ̀ mú dání. So mọ̀ rántí àwọn nǹkan tó ń là kọjá, Sátánì ní bẹ nídìí rẹ̀, mọ̀ yin Ọlọ́run lógo pẹ̀lú ayọ̀ àti dídùn. Ó sì rí wípé ojoojúmọ́ ìṣẹ̀lẹ̀ ayọ̀ yóò máa ṣẹlẹ̀ nínú ayé rẹ̀. Ó sì dára fún ẹnì kọ̀ọ̀kan wa. Ìyanu Ọlọ́run nínú ayé ẹnì kọ̀ọ̀kan wa kò ní dẹ́kun àti mọ̀ bu ní ọ̀tún ní ọ̀tún lójoojúmọ́ ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Ìwọ lọlọ́run òtítọ́, ìwọ lọlọ́run òdodo, ìwọ lọlọ́run àdánimọ̀ gbàgbé. Ìyìn dúró de ọ́ lẹ́nu mi. Ọba àwọn ọba, ìwọ lọlọ́run òtítọ́, alágbára o, ìwọ lọlọ́run òdodo, ẹ̀rù jẹjẹ, ìwọ lọlọ́run àdánimọ̀ gbàgbé. Ìyìn dúró de ọ́ lẹ́nu mi. Ọlọ́run ìyìn o, ìwọ lọlọ́run òtítọ́, àfìyìn jà o, ìwọ lọlọ́run òdodo, àfìyìn ṣẹ́gun, ìwọ lọlọ́run àdánimọ̀ gbàgbé. Ọba ìyìn o, ìyìn dúró de ọ́ lẹ́nu mi. Ògo, ìyìn, ọlá àtọpẹ́ ní forúkọ rẹ ní orúkọ Jésù. Gba ọpẹ́ àti ìyìn wa. Àti àwa tí a wà níbí àti gbogbo àwọn tí wọ́n ń gbọ́ wa tí wọ́n wọ̀ apánupọ̀ adá gbogbo ògo padà sí wa sọ wípé o ṣe gba ọpẹ́ àti ìyìn wa títí láwọn mọ yìn ọ́, láwọn gbọ́ orúkọ rẹ ga nígbà tá a gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Oore ọ̀fẹ́ ti Bàbá, ti Ọmọ, ti Ẹ̀mí Mímọ́, ó súre fún wa, ó bùkún wa, ó gbé wa ró. Bó ṣe mú wa wọnú oṣù kejì ní àtàlàfíà títí tó ṣe kọlẹ̀, ohun rere ayọ̀ ní ó máa ṣẹlẹ̀ nínú ayé ẹnìkọ̀ọ̀kan wa. Ìró ayọ̀, ìró ìṣẹ́gun ní àmọ́ gbọ́ nínú àgọ́ ayé ẹnìkọ̀ọ̀kan wa, nínú iṣẹ́ wa, nínú ìdáwọ́lé wa, nínú ilé wa, nílé ìwé ẹnìkọ̀ọ̀kan wa. Àní ìró ayọ̀ ní ó máa ṣẹlẹ̀ níbẹ̀. Bẹ́ẹ̀ ni ohun rere yóò sì máa wáyé ẹnìkọ̀ọ̀kan wa rí. Ẹ̀rí rere tó ga, tó tayọ, tó kún fún ògo àti ìbùkún Ọlọ́run alààyè ní ó máa jẹ́ ìpín ẹnìkọ̀ọ̀kan wa ní gbogbo ìrìnàjò oṣù. Bẹ́ẹ̀ ni orí kò yí padà, ògo sì jẹ́ tọlọ́run alààyè ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Hallelujah méje. Hallelujah, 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 hallelujah. Ògo fàlùkù.
Àmín.